Jẹ́ kí gbogbo ògo jẹ́ tirẹ̀ o, yìn ara rẹ lógo o. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, Ọlọ́run yìí. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìrìn àjò ọ̀sẹ̀ tó lọ. Mo dá gbogbo ògo ìyìn ọlọ padà sọ́dọ̀ rẹ fún ọ̀sẹ̀ tuntun mìíràn tó tún mú bẹ̀rẹ̀ àti àlàáfíà. Mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún ìtítóbi àtagbára rẹ. Ìjẹ́ pé òfin jẹ́ ìbẹ̀rẹ̀ àti òpin gbogbo àti gbogbo agbára ọ̀run àti ẹtì ìbẹ̀rẹ̀ kàwọ́ rẹ Jésù Kristi. Ìtẹ́ tún fi ya inú ògo ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ nínú ayé mi láti mú káyé kó tún kún fún èrè tó ga tó lógo jùlọ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ọlọ́run ayérayé, gba ọpẹ́ àti ìyìn. Gbogbo ògo àti ìyìn ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Jésù Kristi olùgbàlà aráyé, tí gbogbo agbára tó mẹ́kọ̀ọ́, gba ọpẹ́ àti ìyìn mi. Gbogbo ògo mo padà dá padà sọ́dọ̀ rẹ. Ọlọ́run ẹ̀mí mímọ́ mẹ́ta nínú ọ̀kan, ní orúkọ Jésù, ẹ gba ọpẹ́ àti ìyìn mi fún gbogbo oore rẹ kàkà, àti fún gbogbo oore rìbìtì, àti fún gbogbo oore àkàkà tán, fún gbogbo oore tí ò ṣe ròyìn tán, fún gbogbo irú iṣẹ́ àrà iṣẹ́ ìgbàlà èyí tí wọ́n ti ṣe nínú ayé mi àti nínú ayé gbogbo àwọn àyànfẹ́ rẹ̀ pọ́npátá ní gbogbo ọ̀sẹ̀ tó lọ. Ìjẹ́ pé wọ́n tún ti bẹ̀rẹ̀ àní pẹ̀lú agbára àti àṣẹ rẹ̀, àní láti tún mú láti tún nínú ọ̀sẹ̀ yìí. Ìjẹ́ pé pẹ̀lú títóbi ọlá àti agbára rẹ̀ ló tó fi mú ẹnì kọ̀ọ̀kan wa wọnú ọ̀sẹ̀ yìí, àní láti mọ ṣe wá ní ògo ọ̀tun, àní láti mọ dá wa lórí, láti mọ dá wa láre ní ọ̀tun, láti mọ gbé wa ga ní ọ̀tun. Nítorí pé wọ́n tuntun bẹ̀rẹ̀ tí gbogbo agbára nípa yíyìn rẹ̀ lógo, láti bùkún ayé wa, láti gbé wa ga, láti sọ̀rọ̀ wa dàkọ̀ nípa ọ̀rọ̀ rẹ̀, nípa orin, nípa ọpẹ́ wa àti nípa ìyìn wa. Ògo, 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 ògo ní forúkọ rẹ̀. Àìmọye bá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo ní forúkọ rẹ̀, Ọlọ́run àtóbi jùlọ. Ògo ní forúkọ rẹ̀, olóore ọ̀fẹ́ jùlọ. Ògo ní forúkọ rẹ̀, ẹ̀rù jẹjẹ. Ẹ̀mí àwọn wòlíì, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. O ṣé bàbá ọbẹ̀ ẹ̀mí mímọ́, o ṣé ológo jùlọ, o ṣé olóore ọ̀fẹ́ jùlọ fún dídára rẹ sí wa, àní fún yíyan rẹ tó ti bẹ̀rẹ̀ sí yíyan lógo tí gbogbo agbára ọ̀run àti ẹtì bẹ níkàáwọ́ rẹ, nínú ọ̀rọ̀, nínú orin, nínú àdúrà, nínú ẹ̀bẹ̀ wa, àti láti mọ sọ wá dára gba inú ẹ̀ ní àkọ́tọ̀. Ìjẹ́ pé nínú ọ̀sẹ̀ àní ẹnì kọ̀ọ̀kan wọ́n tó gba ìyanu ayọ̀ tó ga tó lógo tó tóbi ọjọ́ ẹgbẹ́ tó ti wọn. O ṣé Ọlọ́run àwọn ọlọ́run, yìí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, mímọ́, gba ọpẹ́ àti ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé orin Dáfídì, orí 25, ẹsẹ̀ 14 dé 18. Orin Dáfídì 25, ẹsẹ̀ 14 dé 18. A sì rí Olúwa wa pẹ̀lú àwọn tí ó bẹ̀rù rẹ̀, yóò sì fi wọ́n mọ májẹ̀mú rẹ̀. Ojú mi gbé sókè sí Olúwa láé, nítorí tí yóò fa ẹsẹ̀ mi yọ kúrò nínú àwọ̀n náà. Yí padà sí mi kí o sì ṣàánú fún mi, nítorí tí mo di òfo, mo sì di olùpọ́njú. Iṣẹ́ àyà mi di púpọ̀, mú mi jáde nínú ìpọ́njú mi. Wo ìpọ́njú mi àti ìrora mi, kí o sì dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tí a wà nínú rẹ̀, èyí tí ń ṣe ọ̀sẹ̀ ìṣelógo, ibi tí Ọlọ́run alààyè Jésù Kristi ẹ̀mí mímọ́ ó ti gbé ìyìnra wọn lógo lọ́pọ̀lọpọ̀ ju tàtọ́ ti àwọn ju tàwọn ọdún yòókù ìta ti lò kọjá lọ. Agbára mi, ìlàkàkà mi, ọgbọ́n mi ò ká Ọlọ́run. Àánú rẹ ló lè bá mi ṣe. Ọlọ́run, ṣàánú fún mi. Agbára mi, ìlàkàkà mi, mo mèrè sá ni, mo lè fò, mo lè bẹ̀rẹ̀, mo lè gùn, mo lè sọ̀. Bẹ́ẹ̀ ni ọgbọ́n mi, òye mi, ìmọ̀ mi, ìyẹn pé ohun gbogbo yòówù kó wù kí ni kò ká láti ṣe kí ni, láti rógòlò, láti wọ ọdún ògo, láti mọ gbé rere ṣe, láti mọ kí gbogbo rere mi kó wá sí ìmúṣẹ, láti mọ bí àwọn oyún rere tí mo ní, láti mọ gbilẹ̀, láti mọ borí gbogbo àwọn ìka ènìyàn, ègún, èpè àti májẹ̀mú ọ̀ràn gbogbo pátá, láti lè mọ gbé ìgbé ayé wa mímọ́ àti ìgbé ayé tó fògo àti fún Ọlọ́run alààyè, láti lè fi ìjọba ọ̀run ṣèrè jẹ. Agbára mi, ìlàkàkà mi, ọgbọ́n mi àti gbogbo ohun yòówù kó wù kí n lè ní kò sí kíni kọ̀ọ̀ka. Mo jólówó rẹpẹtẹ, ọlọ́lá ọlọ́rọ̀ rẹpẹtẹ, mo ní ohun gbogbo, ìní kankan ni kò sí kíni kọ̀ọ̀ka láti lè ṣe kiri, láti lè tẹ̀síwájú ní ògo, láti mọ gbilẹ̀ ní ògo, láti mọ rógo, láti lè fìjọba ọ̀run ṣèrè jẹ, àyè láti lè mọ jẹ́ oníwà mímọ́. Nítorí pé kíni gbogbo nǹkan wọ̀nyí kì í ṣe nǹkan tó ṣe fowó rà bí kò ṣe pé àánú Ọlọ́run. Ọlọ́run, àánú rẹ nìkan ló lè bá mi ṣe. Fún ìdí èyí, tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, Ọlọ́run ṣàánú fún mi. Gbọ́, tó bá jẹ́ pé agbára bá ká ni, wo àwọn tí wọ́n ń lágbára kan bẹ, kò sí tí wọn ò lè gbé.
Wọ́n lágbára débi wípé kí ni ó lójú ẹni tó lè kojú wọn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, lọ wádìí wọn, wọ́n sọ́fà gidi gan. Àwọn kan bẹ, wọ́n lówó, wọ́n ní mọ́tò, wọ́n nílé, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ṣùgbọ́n ohun tí ayé wọn ń gbògbẹ fún wọn ò ṣe kí ni, wọn ò ní. Mo mọ̀ pé wọ́n sọ pé irọ́ ni. Lọ wádìí àmọye àwọn olówó tí wọ́n lówó gidi, yálà ọkùnrin àti obìnrin, ṣùgbọ́n wọn ò ní àǹfààní ìgbéyàwó. Wọ́n ń wá ìgbéyàwó, wọn ò rí. Obìnrin kò rọ́kọ tí ó fẹ́, ọkùnrin òun náà rí ìyàwó tí ó fẹ́. Ṣé a sọ pé kò sóbi mọ́ ni àbí kò sọkùnrin? Ok, èyí obìnrin tí kò rọ́kọ tí ó fẹ́, ọkùnrin tí ò rí ìyàwó tí ó fẹ́, kí ló dé tí àwọn méjèèjì tí wọn ò fẹ́ra wọn pẹ̀lú gbogbo owó tí wọ́n ní? Jẹ́ má sọ pé olówó ni máa ń sọ̀rọ̀ olówó ni, olówó ni máa ń fẹ́ olówó, olówó kì í fẹ́ tálíkà. Bọ̀ nísìnyí, obìnrin lówó lọ jaburata, ọkùnrin lówó lọ jaburata, àwọn àti ọkùnrin àti obìnrin, kò sẹ́ni tó rí wọn tí kò sẹ́ni tó rí yàn tí ó fẹ́ àbí tí wọ́n fẹ́ wọn pẹ̀lú gbogbo tí wọ́n ní. Àmọ́ iye obìnrin tí ń náwó fọkùnrin torí pé kíni kó lè fi òun ṣe aya, káwọn lè ní adé orí lórí, ṣùgbọ́n jẹ́ pé kíni gbogbo àwọn ọkùnrin tí wọ́n gbé yẹn, wọ́n kàn gbà tó wọn ni wọ́n ṣe kíni wọ́n ń lẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọkùnrin náà káwá kò nípa títí eléyàn. Ọmọ àwọn tí wọ́n ń wọ ọmọ ni tí wọ́n ń sunkún ọmọ lọ́sàn-án lóru. Kí ni wọn ò tí ì fi wọ ọmọ tó? Kí ni wọn ò tí ì fi tu Ọlọ́run lójú láti fi wọ ọmọ? Ẹlòmíì ó ti jẹ ìgbẹ́ kí ìgbẹ́ dánwò. Ọlọ́lọ́mọ àwọn ìgbẹ́ tó jẹ, ọlọ́lọ́mọ àwọn ìtọ̀ tó mú. Ìtọ̀ yẹn, ìtọ̀ ta ni o? Ṣé tèèyàn ń tẹranko ni? Àti ìgbẹ́, ṣé tèèyàn ń tẹranko ni? Kò wádìí kankan àìsẹ̀ nítorí kó sá ti lóyún, kó òun sì bímọ. Kíyàwó wọn sá ti lóyún, kíyàwó wọn sá ti bímọ. Kò sí tí ọ̀nà tán. Ẹlòmíì fẹ́ sọ pé òun fẹ́, òun lè ta ayé rẹ̀, kó òun, ẹlòmíì sọ pé, ẹlòmíì fẹ́ sọ pé kó òun ta ayé rẹ̀, kó òun fi ṣe kíni, kó òun fi dọlọ́mọ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọn kò ṣe kíni, wọn kò rí pẹ̀lú gbogbo tí wọ́n ní. Wàá wò ẹni tí yóò rówó ra gàrí pọ̀n kan mu, òun ni wọ́n á bímọ pọ̀rọ̀ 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 pọ̀rọ̀. Tó wọ́n tún máa parí pé àní òun ò fẹ́ bímọ mọ́, síbẹ̀síbẹ̀ gbù kọ́mọ́tì kan ni ó ti fòbí lóyún, gbù kọ́mọ́tì kan lára ni òun náà tó jóbin, pọ̀ òun náà ti lóyún. Bóyá gan ibi tó lágbàdé gan tí wọ́n bá kí lásán pé káàró lásán gan ń doyún. Òun ni ò sì rí gàrí mu, òun ni ò sì róra gàrí pọ̀n kan mu. Ẹni tí ó wá sí kíni, ẹni tí ó tó nídìí ọmọ, tí ó tó ní gbogbo nǹkan kọ̀rọ̀ mọ́. Ní tó túmọ̀ sí pé agbára kọ́, ọgbọ́n kọ́, ìlàkàkà kọ́, mo máa rí sá kọ́. Ọ̀ tí ì dá àwọn tí wọ́n ní ìwé ẹ̀rí tó ga, tó jẹ́ pé ìwé ẹ̀rí wọn kò yẹ kí wọ́n wò lẹ́ẹ̀mejì tí wọ́n fi fún wọn níṣẹ́. Lọ wádìí lọ́wọ́ wọn, ọ̀pọ̀lọpọ̀ ìwé ẹ̀rí wọn ó ti fẹ́ jẹrà sábẹ́ bẹ́ẹ̀dì. Ọ̀fọ́n ti fi tẹlòmíì ṣe ilé ìbímọ, tẹ́ pé ibẹ̀ tó àti fẹ́ bímọ ibẹ̀ ni mọ́ lọ. Nítorí pé kí ni? Agbára ọ̀ràn, ìlàkàkà ọ̀ràn, ọgbọ́n àti màtó iye ènìyàn kò ṣe kiri kọ̀ọ̀ràn. Àánú Ọlọ́run nìkan ni ló ṣe kí ni lọ́ràn. Béèrè fún àánú. Ó tún rí ni àmọye ìránṣẹ́ Ọlọ́run tí ń ṣubú sọ pé torí pé kí ni wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run búburú ni. No, ìránṣẹ́ Ọlọ́run lóòótọ́ àtòdodo, ọ̀rọ̀ Ọlọ́run òtítọ́ àtòdodo ni wọ́n gbámú, tí wọ́n sì ń rìn nínú rẹ̀ nínú ìfẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n kí ló dé tí wọ́n fi ṣubú? Nítorí pé kí ni? Agbára, ìlàkàkà, ọgbọ́n àti màtó èèyàn kò sí kí ni kọ̀ọ̀ràn. Àánú Ọlọ́run ni. Ìwọ tó bá dúró lórí agbára tó ní, ọgbọ́n tó ní, ìmọ̀ àti tó ní àti ìlàkàkà rẹ, wípé ọmọ arẹ́sà ọmọ èèyàn ṣe kí ni, gbọ́ mi, wàá tẹ́, wàá tún fàṣẹ tẹ́tì, wàá tún sẹ̀sìn, wàá tún sẹlẹ́yà. Nítorí pé kí ni? Ìjọ tí bírèkì ọba já báyìí, ọ̀tán nìyẹn. Ṣùgbọ́n tó bá yẹ pé agbára Ọlọ́run ni, tó bá yẹ pé àtìlẹ́yìn Ọlọ́run ni, tó bá yẹ pé àánú Ọlọ́run ni, láyé kò sí ní tó lè já bírèkì yẹn. Kí wọ́n kó gbogbo àwọn kan tó lágbára tí yẹn fi mọ́ já bírèkì wá, gbọ́ mi, bírèkì rẹ gbẹ̀ngbẹ̀ng yóò tún mọ lágbára sí. Bí wọ́n bá ṣe ń lo àwọn nǹkan yẹn láti fi já tó, bẹ́ẹ̀ náà ni bírèkì yóò tún mọ sí kíni, yóò tún mọ tuntun sí, tí yóò tún mọ lágbára sí. Àánú Ọlọ́run ní ṣiṣẹ́ yẹn. Bóun ṣe ń tẹ̀síwájú, bí mo ṣe ń tẹ̀síwájú nínú ìrìn àjò mi pẹ̀lú Ọlọ́run nínú ìrìn àjò 2025, Gbọ́, àánú, àánú, àánú ní kí èmi àti ẹ̀ka jọ mọ́ béèrè fún. Bí wọ́n bá wá sọ pé o ti pé o ti ní gbogbo nǹkan tó yẹ kó ní gẹ́gẹ́ láti máa fi ṣe kíni, láti máa fi ṣàṣeyọrí ní títí ẹni léèyàn. Ṣùgbọ́n wo èbí tèmi, mo sì ní ìdànù yẹn. So mọ̀ ń wulẹ̀ dára ẹ láàmú gẹ́gẹ́ bí wọ́n sì máa sọ, wo ìdọ̀bálẹ̀ mi nìyí. Mo bá mi béèrè fún àánú Ọlọ́run lójoojúmọ́. Mo bá mi bẹ Ọlọ́run kó túbọ̀ mo fi àánú rẹ̀ bá mi ṣe. Nítorí pé kíni, agbára mi ò ká. Amen. Ìlàkàkà mi ò ká pẹ̀lú. Ọgbọ́n ìmọ̀ àti òye mi ò ká pẹ̀lú. Wo, tó bá jẹ́ pé ká sáré, ká rìn, ká ṣe gbá kíni ni, títí mi kò ká. Àánú Ọlọ́run nìkan ni. Mo lè fi gbogbo ẹnu sọ. Mo mọ irú aré tí mo sá, mo mọ irú gbogbo ibi tí mo wọ̀, mo mọ irú gbogbo ìgbìyànjú tí mo ṣe láti pé kí n lè ṣe kíni, kí n lè rówó ra irinṣẹ́ ẹyọ kan. Ibo ni n ti ṣiṣẹ́ tán? Mo lọ gbẹ́rù, mo lọ ru ẹrù. Mo sọ pé mo fẹ́ lọ mọ́ kólẹ̀. Nítorí pé kíni, kí n lè rówó ra irinṣẹ́. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹ̀, mo ní mo tún fẹ́ lọ ṣe kọ̀ǹdọ́tọ̀ gan, wọn ò tiẹ̀ dá mi lóhùn láàrin yẹn pàápàá gan tiẹ̀ ni. Wọ́n ń wò mí, ìwọ kọ̀ǹdọ́tọ̀ kẹ̀. Wọ́n tì mí dànù ni. Ibi tí mo ti gbé jókòó, tí mo ti gbé gbójú sókè, Olúwa, àánú ni mo fẹ́. Ibẹ̀ ni ọ̀nà àbáyọ ti gbé wá. Tí mo ti rí ẹnìkan tó sọ pé, ìgbà, àwọn máa sanwó rẹ̀ díẹ̀díẹ̀, bó bá ṣe lè san sí, bó bá ṣe rọ̀ lọ́rùn. Ṣé agbára mi leléyùn? Ṣé ọgbọ́n mi leléyùn? Àánú Ọlọ́run nìyẹn. Wàá wò bí mo ṣe sáré tó, ọmọ iye ọdún tí mo fi sáré pé mo fẹ́ ra irinṣẹ́. Gbogbo àwọn tí mo mọ̀ tí mo sọ pé kí ni, gbogbo wọn sọ pé kí n gbẹ́nu mi sọ ni. Ìwọ náà fẹ́ jẹ́ ènìyàn láyé, ènìyàn kọ́. Á lù ọ́ kú ni. Gbogbo àwọn tí mo ń ṣiṣẹ́ lọ́dọ̀ wọn wípé kí n fi rówó rejọ́, kí n fi rówó ra irinṣẹ́. Wàá lọ wo tí wọ́n lọ wádìí èyí tí wọ́n fojú mi rí. Gbogbo wọn, àti èyí tó Kírísítẹ́nì àti tó Mùsùlùmí. Kò mọ̀ rò pé tẹ́bí bóyá ọ̀dọ̀ àwọn tí ó jẹ́ àwọn tí ṣe kíni bí ẹ̀ ti pè, àwọn tí wọ́n ṣe èèyàn ní, tí wọ́n ṣe Kírísítẹ́nì ni mo lọ sí. Àti àwọn tí wọ́n pera oníkìrìsìtẹ́nì àti wọ́n pera Mùsùlùmí, àti ẹni tí ó Mùsùlùmí tí ó Kírísítẹ́nì, gbogbo wọn, wọ́n mú mi sìn ni. Èyí tí wọ́n fojú mi rí kì í ṣe kékeré. Nítorí pé kíni, èmi lo ọgbọ́n àti agbára mi pé tí mo bá ṣiṣẹ́ díẹ̀, owó tí mo bá rí, kò tún sanwó gidi wọ́n fẹ́ san fún mi o. Èyí tó sanwó fún mi jù, òun ní oṣù 2. Nígbà tó di pé owó tó ń fún mi bó ṣe kéré tó, mo tún mú ìmọ̀ tó ń rejọ, bí ó ṣe dẹ́kun àti máa sanwó mi fún mi nìyẹn. Agbára, ọgbọ́n, ìlàkàkà mi, mo á ti ibìkan bọ́ sí ibìkan, àwọn eléyìí yóò ṣe, eléyìí yóò ṣe. Níjọ́ tí mo jókòó ara mi jẹ́ tí mo sọ pé, Ọlọ́run, kí ni kókó ọ̀rọ̀ mi dọwọ́ rẹ, ṣàánú fún mi. Ní ọdún yẹn gangan gangan ni mo tún lẹ́ẹ̀kan sọ pé, ìgbà ìjọ tó bá tó rò yẹn san tán. Àánú Ọlọ́run, agbára ọ̀ràn, ìlàkàkà, ọgbà tí mo kò ṣe kí ni, kò ràn. Mọ́ gbẹ́kẹ̀lé agbára àti ọgbà tí màá tó rẹ̀, gẹ́gẹ́ bí mo ti sọ. Tọ́ kí nípa tagbára ni, wò ó, àwọn tí wọ́n ń sunkún ọmọ wọn ò bá ti sunkún ọmọ o. Àwọn tí wọ́n ń sunkún iṣẹ́ tí ó pé ó ti sún wọn, tí wọ́n lọ mú ìwé ẹ̀rí gan, ń ṣe wọn bí pé kí wọ́n dáná sun, tí wọ́n mọ̀ sí pé kí ni àǹfààní ìwé táwọn kà, gbogbo àkókò táwọn filẹ̀ tí wọ́n fi ṣòfò nínú ilé ìwé. Wọn bá ti máa sọ gbogbo tí wọ́n sọ yẹn o. No, wọn bá ti máa sọ nítorí pé kí ni, wo irú ìjìyà tí wọ́n fara wọn jìyà, ọmọ ìyàsùn tí wọ́n ń ṣe nítorí àti ní ìwé ẹ̀rí tí wọ́n ní. Ẹlòmíì yóò níbi tí bá gbé ń ṣe, tí bá gbé kẹ́kọ̀ọ́ ìwé rẹ̀, bó ṣe tóbi tó, ó sì rí, ó dàbí igi ọ̀wọ̀, igi ọ̀wọ̀ tún sanra ju ẹlòmíì lọ. Ó wá ṣe gbogbo ìyà, ó jẹ gbogbo ìyà yẹn tán, kò jẹun, kò sùn, ó gba gbogbo ìwé ẹ̀rí tán. Àti wá tún ríṣẹ́ wá tún di wàhálà. Ibo ni ò tí ì wọ̀ tán? Agbára kọ́, ọgbọ́n kọ́, ìlàkàkà kọ́. Ò tí rí àwọn tí wọ́n ń ṣiṣẹ́, tí wọ́n sì ń rówó gidi, tí wọ́n pẹ̀lú gbogbo owó tí wọ́n rí, wọ́n lákàkà pé káwọn ralẹ̀, káwọn kọ́lé. Búlọ́ọ̀kù ẹyọ kan, búlọ́ọ̀kù ẹyọ kan wò ní àǹfààní àti rà. Wípé tó máa ní sìmọ́, sìmọ́ sì tún wọ́n ju búlọ́ọ̀kù lọ. Àní búlọ́ọ̀kù ẹyọ kan tó kéré jùlọ tí ò lè ṣe foundation. Nítorí pé àwọn búlọ́ọ̀kù kan bẹ jẹ́ pé òun ló kéré jù nínú àwọn búlọ́ọ̀kù, kò wọ́n pàápàá. Owó tí èèyàn fi ń rẹ́pà yẹn lè fi rà. Owó tí èèyàn fi ń rẹ́pà jẹ, ó lè ra búlọ́ọ̀kù yẹn méjì. Ṣùgbọ́n àwọn ènìyàn búlọ́ọ̀kù ẹyọ kan wọn ò ríra, wọ́n sì ń rówó gidi nínú iṣẹ́ tí wọ́n ṣe. Gbogbo pàtàgbára wọn sì sá pé káwọn ralẹ̀, káwọn kọ́lé. Agbára kọ́, ọgbọ́n kọ́, mímọ̀ ṣe kọ́, àánú ni. So àánú ló nídìí. Àánú kì í ṣàánú ènìyàn, àánú Ọlọ́run ló nídìí.
Béèrè fún àánú àti ojú rere Ọlọ́run. Jẹ́ kó di mímọ̀ fún Ọlọ́run pé agbára rẹ ò ká, ọgbọ́n rẹ ò ká, ìmọ̀ rẹ ò ká, ìlàkàkà rẹ ò sí kíni kò ká. Má gbẹ́kẹ̀lé bàbá àti ìyá rẹ tí wọ́n lówó lọ́wọ́. Má gbẹ́kẹ̀lé ọmọ rẹ àti àwọn àbúrò rẹ àti àǹtí rẹ àbí ẹni yòówù tó yọ ká tó lówó lọ́wọ́. Ibẹ̀ kọ́ lọ́nà àbáyọ wa, ọ̀dọ̀ Ọlọ́run ni. Bàbá rẹ ló lówó, ìyá rẹ ló lówó lọ́wọ́, tí àwọn gangan tí wọ́n ti búùkù wípé àmọye mílíọ̀nù báyìí ìwọ ló ní, ṣùgbọ́n àti gbé fún ọ yóò wá di wàhálà. Kì í ṣe pé wọ́n kò fún ọ, wọ́n ti kó sínú àkáǹtì rẹ. Kí wọ́n kàn sọ pé ìwé ni asáyìn sí ìgbà lọ́mọ náwó rẹ lọ. Àti wá sáyìn sí ìwé lásán yóò di wàhálà. Nítorí pé kí ni agbára ọ̀ràn. Wo bó ti ń dààmú lẹ́yìn wọn tó, ó yẹ kó ti yọ wípé kí ni àánú Ọlọ́run nìkan ló lè ṣe, agbára kọ́. Ìwọ tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn, o ti fẹ́ ná gbogbo tó ní tán. Wọ́n wò wípé kò sí iye tó ìgbà tó wó ti wà. Wo táyé pé tó bá ní ọ̀tá ara rẹ gan ò ní rí wòsàn. Lẹ́yìn ìgbà tó bá gbogbo tó ní tó bá ná tán, owó ilé tó ní, ilé tó ní tó kọ́ tó bá tà tán, gbogbo mọ́tò rẹ tó tà tán, ara rẹ gangan ó ta gbogbo ẹlẹ́yọ kọ̀ọ̀kan fúnra ara rẹ. Síbẹ̀síbẹ̀ ikú ni ó padà já sí. Ṣùgbọ́n tó yẹ pé àánú Ọlọ́run ni, o lè mọ̀nà èpè ni. Dókítà gan yóò yà wọ́n lẹ́nu pé kí ni tí ń ṣẹlẹ̀. Ó lè ṣe pé gbogbo oògùn tí wọ́n ń kọ láti gbogbo abẹ́rẹ́ tí wọ́n fún látijọ́ yìí, wọ́n dá dúró. Ọkàn tó kọ́kàn wà lásán ni, yóò kàn fún ọ ní ọ̀rá kóró kóró oògùn ẹyọ kan wípé gbà ló, tó bá sì ti lò báyìí, gbùm, ló dìde ńlẹ̀, gbogbo láti irun orí rẹ̀ dé àtẹlẹsẹ̀ rẹ, gbogbo àgọ́ ara rẹ pátá yóò gbàgbára ọ̀tun tó wà dàbí ọmọ tuntun. Àánú Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. So gbàgbé lórí gbogbo tó ní gẹ́gẹ́ bí agbára, gbàgbé lórí gbogbo tó ní gẹ́gẹ́ bí ìmọ̀, gbàgbé lórí gbogbo tó ní gẹ́gẹ́ bí ẹ̀bùrẹ́ ti pè ìmọ̀yàn àbí ìlàkàkà àwọn ẹ̀rí, ìwé ẹ̀rí tó ní, àbí wípé kí ni ọlá ọrọ̀ ohun gbogbo tó ní. Gbàgbé lórí wípé kí ni o ò ní ẹnì kankan, o ò ní ohunkóhun kan. Gbọ́, èmi ta ni mo ní? Èmi gan ìní pa ẹnì kankan. Kì í ṣe pé ìní ẹbí ní ara o, mo ní ẹbí, mo ní ara, ṣùgbọ́n tí mo bá ní ìnípa, ìyẹn pé ta ni ẹni tí ó lè jòdò fún mi ìnípa. Nítorí pé gbogbo àwọn tí mo sọ pé mo ní gẹ́gẹ́ bí ẹbí bí ara gangan, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, àwọn gangan gangan ní ẹrù àti wàhálà àti ẹni olùfàsẹ́yìn fún mi lójoojúmọ́. Ojoojúmọ́ bí ṣe di ẹni lẹ́lẹ̀ ní làkàkà wọn lọ́pọ̀lọpọ̀ gbà. So ṣé mo wá ní báwọn? Ìní ẹnì kankan. Àánú Ọlọ́run ló bá mi débi tí mo dé. Tí ó bá sì tọ́ Ọlọ́run, tó bá rí tí mo máa ń sọ, kò lè sú mi, kò lè rẹ̀ mí láti mọ iyì Ọlọ́run lógo. Ọlọ́run ló mú mi débi tí mo dé yìí. Ìdí tí ò fi lè sú mi, tí ò fi lè rẹ̀ mí láti mọ iyì Ọlọ́run lógo láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Táyè bá gbà mí gan, kí n tiẹ̀ mọ́ ṣiṣẹ́ kankan, kí n sá ti mọ iyì Ọlọ́run lógo ni, ó tẹ́ mi lọ́rùn. Nítorí pé kí ni ìtọ́nà ṣe nínú ayé mi ọ̀pọ̀. Tó bá ti pé nípa ti ènìyàn ni, gbọ́ mi, o lè náfààní àti mọ ojú yìí débi pé ó sì kí ni ọmọ gbọ́ tẹnu mi. Tó bá yọ, ògo ni fún Ọlọ́run. Tó bá sì yọ náà, ògo tún ni fún Ọlọ́run. Ní orúkọ ti Jésù Kristi, agbára àti okun ẹ̀mí mímọ́ ìmísí tí èmi àti ẹ ta nílò, tí ó mú kí iye wa kó ṣí láti gbà pé kí ni àánú Ọlọ́run nìkan ni. Tí ẹnì kọ̀ọ̀kan sì máa ń wá àánú Ọlọ́run, tí ó sì rí àánú Ọlọ́run rí láti lè gbìn, láti lè mọ fọ̀ ní ògo. Ọlọ́run gbé wo èmi àti ẹ ní orúkọ Jésù. Àánú yẹn ó sì bẹ̀rẹ̀ sí ṣe bẹbẹ nínú ayé èmi àti ẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú rẹ lórí ayé mi, èyí tó ṣe bẹbẹ nínú ayé mi, èyí tó tún jẹ́, tó tún ṣiṣẹ́ ìgbàlà ọ̀tun nínú ayé mi, láti jẹ́ kó yé mi wípé kò tọ́ sí mi láti gbẹ́kẹ̀lé ohun gbogbo tí mo ní, ṣùgbọ́n ìwọ nìkan ṣoṣo ló lè bá mi ṣe. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo mọ̀ sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Mo yìn ọ́ o fún títóbi àtàgbára rẹ, èyí fún àánú àti oore àti ìyọ́nú rẹ, èyí tí mo tún rí gbà, èyí tí wọ́n tún fi sí mi ní èrí pé kí ni àní kì í ṣe agbára, kì í ṣe ọgbọ́n, kì í ṣe ìgbẹ́kẹ̀lé, kì í ṣe ohun tí mo ní sẹ̀, àìló lè bá mi ṣe bí kò ṣe pé agbára rẹ àti ìwọ gangan fúnra rẹ ní pọ̀pọ̀ pàánù rẹ. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo ni fún orúkọ rẹ atóbi jùlọ. Ògo ni fún orúkọ olóore ọ̀fẹ́ ìjìnlẹ̀. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo, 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 ògo ni fún orúkọ rẹ, Bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó ní, ó ṣé o, Ọlọ́run mi ò ṣé o, èmi dúpẹ́ lọ́wọ́ rẹ, èmi yìn ọ́ lógo, Alpha Omega, ìwọ lógo yẹ, Alpha Omega, ìwọ nìyìn yẹ. Òun nìkan lọ́pẹ́ àti ìyìn yẹ. Dá gbogbo ògo àti ìyìn padà sọ́dọ̀ rẹ̀. Tó pé àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ ló tún fún ọ, ló fún èmi náà láti lè sí wa ní èwe pé kíni yé dára rẹ láàmú, kí yé dára mi láàmú láti mọ sáré kúrúrú kàràrà gbúrúrú gbàrà káàkiri, kí n má bàa kàn lẹ́sẹ̀ ìjọ kan, kí wọn náà má bàa kàn lẹ́sẹ̀ ìjọ kan lórí aré tí ò ní túmọ̀, tí ò ní kókó, wípé àánú òun nìkan ṣoṣo Ọlọ́run alààyè ló lè mú ẹnìkọ̀ọ̀kan wá débi tá à ń lọ. Dúpẹ́ eléyìí wípé Olúwa ó ṣe. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èmi dá gbogbo yìí padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Èyí fún títí bàtà agbára ẹgbẹ́ ayé mi, èyí fún ìsìnyẹ tó tún síbi níyè nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ̀. Láì jẹ́ kókó yé mi yégéyégé wípé kìíní kì í ṣe nípa ìlàkàkà mi àbí aré tí mo mọ̀ sá yẹn, àì nípa ìgbìyànjú mi, nípa ìfẹ́ títara mi, èyí ló lè mú mi wọnú ògo àbí ṣeré àbí tayọ àbí rógòlò, bí kò ṣe pé nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ̀. Ọlọ́run, ògo ní fúnra ẹgbọ́n pàtì mi. Àánú ńlá ní èyí tí ó tún fi ṣí mi níyè láì jẹ́ kó di mímọ̀ fún mi wípé àní ìwọ lọ́ba tí ń bá ní ṣe nínú ọ̀pọ̀lọpọ̀ àánú nípa agbára rẹ̀. Ògo ní forúkọ rẹ̀, ògo ní forúkọ rẹ̀. Àìtó pé ìwọ ìwọ ṣàánú fún mi láti lè sinmi ní kẹ́mi kí n má bàa ṣe dààmú mọ́ lásán, àì kí n má bàa ṣe sáré lásán mọ́, àì kí n má bàa ṣe kó wàhálà síra mi lọ́rùn, àti kí n má bàa ṣe jẹ́rìí olórí àbí lásán. Olúwa, ògo ní forúkọ rẹ̀, ní forúkọ rẹ̀. O ṣé o fàánú láyé tí mo rí gbà. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Títí àìlè bí ọmọ yìí mọ̀ gbórúkọ rẹ̀. O ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìyìn yẹ ilé rẹ o Jésù, ìwọ tó ṣogun ayé mi dàlà ìlágbára o. Ògo yẹ ilé rẹ o Jésù, ìwọ tó ṣogun ayé mi dàlà ìríṣẹ́ ṣe. Gbọ́, dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn, ẹni tó sọ di aṣẹ́gun lórí gbogbo tó sọ pé kó mọ sáré káàkiri lásán lásán. Ó sọ gbogbo tí ń ṣe ogun tó tó àṣírí ogun tó sọ pé àní kò mọ́ wá àánú, ṣùgbọ́n mọ́ lo agbára rẹ, mọ́ lo ọgbà tìmọ̀tòyè rẹ láti lè là, láti lè ṣeré, láti lè rógolo. Nítorí pé kíni tí ó bá ṣẹ́gun fún ọ, àṣírí kò lè tú fèmí àti ẹ. Ẹnì kọ̀ọ̀kan wọ́n tó wà níbi tó tún gbé ṣe kíni tó tún pé ń lo agbára àti ìlàkàkà rẹ̀ lójoojúmọ́. Ìjẹ́ pé orí iṣẹ́ làgó kú sí ní ó padà já sí. Nítorí jẹ́ pé àánú Ọlọ́run ni ló ṣe kíni ló ní kí èmi àti ẹ kí iye wo ṣí nípa ọ̀rọ̀ rẹ̀. Wípé kíni kí ìmọ̀ ọ̀tá ìmọ̀ àwọn ẹni ibi kó dasán, ká fira ọlọ́kàn balẹ̀, òun lálágbára tó lè bá wa ṣe. So dúpẹ́, Olúwa ó ṣe, nítorí pé èmi ó ṣe rere, èmi ó tún mọ ṣe rere, tún mọ gbilẹ̀ ní ògo nípa agbára àti àṣẹ rẹ̀, láì ṣe làálàá àti ìdààmú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo yìí mo dá padà sọ́dọ̀ ayé bàbá, gba ọpẹ́ àti ẹ̀mí. Nítorí pé gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni àní ìwọ fi ṣàánú fún mi láti mú kí ìdààmú àti ìfòòró dópin ayé mi, láti sọ gbogbo tí sogun ayé mi dá lálágbára, àní ogun ayé mi dá láìríṣẹ́ ṣe, èyí tó sọ tó fẹ́ sọ mi di àrí onídààmú, àní aláàrí káàkiri, àní tí ó mọ̀ ṣe wàhálà lásán, tí ó mọ̀ sáré káàkiri láì ní ìtumọ̀ kankan. Ògo ní forúkọ rẹ. Nítorí pé tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni àní ògo mi tẹ̀síwájú nínú ògo nínú láti èmi ó ti gbé nínú ògo mi ó ti mọ gbòòrò sí ti mọ tẹ̀síwájú nínú ògo àti láì ní pọ̀lọpọ̀ ní pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ. O ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Àní fún gbogbo ayé mi tí wọ́n sọ lálágbára, àní fún gbogbo ayé mi tí wọ́n sọ láì ríṣẹ́ ṣe, Ọlọ́run ayé tí wọ́n wá mú mi gbilẹ̀ sí nínú ògo, nínú agbára, nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ, èyí tó mú mi tẹ̀síwájú nínú ṣíṣe rere, nínú rògbòdò tó yẹ tẹ̀síwájú nípa agbára àti àṣẹ rẹ. Ògo, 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 ìyìn ní forúkọ rẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo ní forúkọ rẹ. Ayé mọ̀ bàbá títí àìlè mọ̀ yìí mọ̀ forúkọ rẹ ga. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Dáríjì mí Jésù, mi ò tún ṣe bẹ́ẹ̀ mọ́. Dáríjì mí Jésù, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́ bàbá. Béèrè fún ìdáríjì. Ìdáríjì ló nílò. Ọgbọ́n ni ó ní wo ìpọ́njú mi àti ìrora mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí nínú àánú rẹ. Gbọ́, kò sí bó ṣe fẹ́ mọ̀ rí tó, ó sì tún kù síbi kan. Ọgbọ́n tí Yorùbá sọ ni, ó ní kò sí bá a ṣe lè mọ̀ rí tó kó rí kọ́ mọ̀ sí kíni ọkọ mọ́ mi. Ìtò túmọ̀ sí pé ẹni tó pé kò ṣe kíni o, kò sí lẹ́yìn Ọlọ́run. Béèrè fún ìdáríjì. Olúwa, àánú ni mo béèrè fún, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, àánú tí mo béèrè fún bàbá, Olúwa ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àní àwáwí kan kò sí fún mi tí mo fẹ́ ṣe níwájú rẹ ju pé kí ni, Olúwa Ọlọ́run àánú, fi àánú bẹ̀ ayé mi wò, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́, dárí gbogbo tí àṣẹ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Nítorí pé ìwọ, àní ìwọ nìkan ṣoṣo lẹni rere ni pé ẹni mímọ́, àìlẹ́yìn rẹ kò sí ẹnì kankan mọ́. Ojú mo ṣe béèrè fún àánú àti oore-ọ̀fẹ́ látòrí tèmi wá bójú, látòrí tèmi wá ṣàánú fún mi. Ẹ̀yà dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo àṣírí àti ìrékọjá mi jì mí, sọ mi di mímọ́. Fi àánú rẹ̀ ṣe àṣepẹ́ ìlú ayé mi. Ẹ̀yà fàánú rẹ̀ ṣe mí lógo bàbá, fàánú rẹ̀ sọ mi di mímọ́ pátá, gbogbo orúkọ ẹ̀ṣẹ̀ mi nù. Bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo àṣírí mi jì mí. Ẹ̀yà kó wá sọ mi mímọ́ nínú agbára rẹ̀. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọgbọ́n tó wí ni, àṣírí Olúwa wà pẹ̀lú àwọn tí ó bẹ̀rù rẹ̀, yóò sì fi wọ́n mọ májẹ̀mú rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù Kristi, òun ni májẹ̀mú tuntun. Èyí tí ń ṣe ìrúbọ tí yóò tún sí ìrúbọ kankan mí lẹ́yìn rẹ̀. Sórí gbogbo ìrúbọ yòówù kó wọ́n mọ̀ ṣe kò nítumọ̀ kankan níwájú ti Jésù Kristi. So ìrúbọ Jésù Kristi òun ni májẹ̀mú tó ba gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́. So tí ẹ̀jẹ̀ Jésù bá wá ba gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́, kí ni ègún, èpè àti májẹ̀mú ìran, ogun ẹ̀jẹ̀ gbogbo ó ní í ṣe pẹ̀lú ayé rẹ̀? Sórí pé kò ní kankan ṣe pẹ́ẹ́pẹ́. Nítorí pé ẹ̀jẹ̀ tó ju gbogbo ẹ̀jẹ̀ lọ ni. Ẹ̀jẹ̀ tó borí gbogbo ẹ̀jẹ̀ ni. Ẹ̀jẹ̀ tó dà sílẹ̀ tó di wípé kí ni ilẹ̀ kò tún ní agbára mọ́ láti fa ẹ̀jẹ̀ kankan mu mọ́ ni. Tó ké pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni. Èyí tí í ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ìrúbọ tí ò sí ìrúbọ mìíràn lẹ́yìn rẹ̀ tó ba gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́ ni. Ó yá, ṣe ìrìbọmi yẹn fún mi nínú rẹ̀ ní ọ̀tun. Ṣe ìwẹ̀nùmọ́ fún mi nínú rẹ̀ ní ọ̀tun. Wá sọ mi di mímọ́ pátápátá. Gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ búburú dáadáa tí a ti kọ nípa àbí táwọn àbí tá tó lè mọ̀ kọ, ó yá kó di píparẹ́ báyìí. Bẹ́ẹ̀ ni, àní kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi tí ò fògo àti ìyìn fún Ọlọ́run alààyè tí gbogbo ìjókòó di fífàtu, kí n wá jẹ́ ìmọ́lẹ̀, iyọ̀ àtàwòkọ́ṣe rere. Kí ni gbogbo tó lè jẹ́ iṣẹ́ àṣeparí àwọn nǹkan àìní àwọn ẹnìkan àní bẹ́ẹ̀ ni búburú pátá tègún tèpè tí májẹ̀mú ìran lórí ayé mi àti ohun gbogbo tí ń ṣe tèmi pátá, ó yá kí wọ́n di aláìlágbára pátápátá. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun náà ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ju tí àtẹ̀yìnwá lọ, wọ́n túbọ̀ mọ́ dá mi láre, kí túbọ̀ dá láre gbà, kí túbọ̀ dẹ̀ dá láre. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù á ṣe fún mi bàbá. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ọ̀nà rere àti ti ènìyàn gbogbo kí tó mọ́ rí gbàgbó ṣe gbà. Ayé mi kó tó á mọ̀ pọ̀ ní ògo náà láti bẹ̀rẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀ ju tàtẹ̀yìnwá lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun mo béèrè fún Ọlọ́run ayérayé. Àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó sàn ní Káfárì ni, èyí tí sọmọ bíbí rẹ̀ kan ṣoṣo tí wọ́n fà kalẹ̀ fún ìgbàlà aráyé ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ ìrúbọ àti májẹ̀mú tuntun ni, èyí tí kò sí ìrúbọ àti tuntun mọ́ lẹ́yìn rẹ̀ tó ba gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́ ni. Bàbá, àní ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi lórúkọ Jésù Kristi. Àní ní àkọ́tún ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi lórúkọ Jésù Kristi. Àní pátápátá ó yá kí wá di mímọ́. Àti gbogbo agbára tó fi hàn nínú ọ̀pọ̀lọpọ̀ àánú ẹ̀fọ́ kí wá di mímọ́ ní orúkọ Jésù Kristi. Ní ọ̀pọ̀lọpọ̀ àánú ẹ̀yà gbogbo tí ṣe àwọn àkọsílẹ̀ búburú àdúrà gbogbo yòókù tá a ti kọ́ nípa mi àbí táwọn àbí tá a tún lè mọ ọkọ ni, àti ohun tí ń kọ́, àti ohun tí ń kọ́, àti ohun tí a fi ń kọ́, àti ibi tá a ń kọ́ sí, àti ibi tá a fi ń àti tí ń bẹ lọ́wọ́ ẹ̀yà gbogbo ẹ̀yà kí wọ́n di pé pátápátá ní orúkọ tí Jésù Kristi. Àní ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ nípa ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó bá gbogbo májẹ̀mú àti òsì ìrúbọ àtútù mẹ́rẹ̀ yẹn rẹ̀ ayé rẹ̀ bàbá ẹ̀yẹ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ní àkọ́tún ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà kí ni gbogbo tí ṣe iṣẹ́ àṣeparí àwọn àìní àwọn ẹni búburú ni, ègún, èpè àti májẹ̀mú ìran, àní ogun ẹ̀jẹ̀ gbogbo pátá, àní ti yókù yẹ ti jọ ti ẹbí tààrà tàdúgbò tàgbègbè, àní ti ilé àti ilé bàbá ti ilé àti ilé àná ni ọ̀yà gbogbo ọ̀yà àìkó tí bàjẹ́ kó dẹ́là gba pátá lórí ayé bàtà lówó ṣe mi yányán, àní lálẹ́ àìkú dẹ́là gba kí wọ́n dòkun wọ́n dohun tí kò ní àṣẹ kankan mọ́, nítorí pé àní àṣẹ tí wọ́n sá ti fi ṣe ìrúbọ yìí pẹ̀lú ọmọ bíbélì kan ṣoṣo tí kò sí ìrúbọ àti túmọ̀ ẹlẹ́nu tó ti bá gbogbo májẹ̀mú balẹ̀ jẹ́ ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ fún wa ni ní ti ṣe ìrúbọ àti tuntun kan èyí kò sí ìrúbọ àti tuntun mẹ́lẹ̀ bá ṣe fún ti gbogbo agbára tó fi jọ ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá àìríkí àwọn nǹkan tó wà nínú ayé mi tí yóò fògo àti fọ́ọ̀lù tí Ọlọ́run tó ṣe ti bá ti kókó Mo fẹ́ mo kọ̀, ọ̀yá fa òtún kó nu ayé mi. Ẹ̀yà fún ọ̀dàdùn kó nu ayé pátá pẹ̀lú ẹ̀jẹ̀ yìí sẹ́. Ọ̀yá àní kọ̀ọ̀kan gbọ́dọ̀ kú eruku kan àdé pé yóò pọ̀ ẹyọkan ní ayé mi tí wàá bá tóbi jọ lọ́rùn. Ayé mi kò di mọ́ pátá fún òwò àti ológo rẹ̀ ní gbogbo ọjọ́ ìbí kí n máa jẹ́ ohun ìdùnnú, ohun àmúyangàn èyí tí wọ́n lọ́mọ fi sọ yẹ, tí wọ́n mọ fọ́sọ̀ rẹ̀ nígbà gbogbo, tí wọ́n mọ láyọ̀ dúdú nínú rẹ̀ nígbà gbogbo. Àní bẹ́ẹ̀ gẹ́gẹ́ wàá tó ṣe mí ní ìmọ́lẹ̀ àti iyọ̀ rere fún ògo àti ológo rẹ̀, fún gbogbo ènìyàn gbogbo, àní fún àwùjọ gbogbo, fún agbègbè gbogbo, àní fún ibikíbi yòókù tí mo bá, lórí yòókù tí mo bá wà, àní fún agbègbè yòókù tí mo bá àti gbogbo agbára tó fi jọ ìjọba orúkọ rẹ̀ kọ́ mọ̀ sí bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́ ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun sẹ̀, àìní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ nípa tí ń ṣe ẹ̀jẹ̀ ìrúbọ àti tuntun ni, èyí tí ń ṣe májẹ̀mú tuntun, ọba gbogbo májẹ̀mú jẹ́ tí yóò tún sí ìrúbọ àti tuntun mọ́ lẹ́yìn rẹ̀ ni. Bàbá, àní ṣe fún mi nípa agbára àti àṣẹ rẹ nínú rẹ̀, ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nípa agbára àti àṣẹ lórí orúkọ Jésù Kristi. Ọ̀yá, àyè tí gbogbo agbára tó fi jọ kí tó mọ ìdálẹ́ àgbà gbogbo ṣe wà, kí tó mọ ìdálẹ́ gbogbo ṣe ìdálẹ́ àṣọ, àyè kí tó mọ dá tó mọ kí tó mọ dá mi láti gbogbo dá mi láti lọ ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, nínú agbègbè tí wọ́n bá ṣe pátá ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti gbé àṣírí kò dá láre rẹ àti tí ìdè bóyá kí tó mọ ìdíwà bó ṣe rí gbà lọ. Ayé mi kó tó àmọ́ pọ̀ ní ògo, kó tó mọ̀ pọ̀ ní àti gbé bó ṣe gbọ̀ lọ ní orúkọ Jésù Kristi náà. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun, àìnú ẹ̀jẹ̀ Jésù Kristi nǹkan bàbá ṣe fún bàbá tí gbogbo tó fi jẹ́ lọ́rùn ni. Àìní tí ẹ̀jẹ̀ májèmú tuntun tó bá gbogbo májèmú jẹ́ ni. Bàbá, àní oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti gbé àṣírí ògo rẹ àti tí èdè gbogbo yá kí túmọ̀ nígbà bó ṣe rí gbà lọ. Ọ̀dọ̀ rẹ kí túmọ̀ nígbà bó ṣe gbà àti kí túmọ̀ nígbà bó ṣe gbà lọ. Ayé mi kó tó àmọ́ gbòòrò, kó túmọ̀ gbìnlẹ̀, kó túmọ̀ tẹ̀síwájú sí. Àìní nínú ògo, nínú ṣe, nínú ọ̀dà, àìní tayọ, nínú rere, nínú gbogbo àti wọn lọ. Ògo tẹ́lẹ̀ kí olórí àkọ́bẹ̀ ti gbé fún nípa bá ṣe. Àní ìrìbọmi àti wọ́n tó ní agbára ṣe fún nípa bá ṣe fún nítorí ògo àti ògo rẹ kó ògo yóò tún mọ̀ jẹ́ bó ṣe jẹ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Agbára mi kò tó o, bàbá gbàgbára wọ̀ mí. Ẹ̀mí mímọ́ tó fún mi kò tó nǹkan kan. Jésù gbé mi wọ̀. Mo nídìí agbára, o nídìí agbára. Ní ọ̀tun, ní ọ̀tun lójoojúmọ́, o gbọ́dọ̀ mọ gba agbára ọ̀tun. So káwa méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀. Tún ní ẹ̀mí mímọ́ àti agbára dájú nínú ayé mi, torí pé agbára àti ní ẹ̀mí mímọ́ mi ò tó nǹkan. Tún ní ẹ̀mí mímọ́ àti agbára dájú nínú ayé mi, èyí tí èmi ò fi mọ ṣe gbogbo nínú ìfẹ́, nínú àánú àti òtítọ́ òdodo rẹ, nípa gbígbinlẹ̀ nínú ògo, nínú ṣíṣe rere àti nínú pọ̀ sí ní àṣeyọrí rere pátá gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dúró ayé mi ò tó nǹkan. Èyí mo ṣe ń béèrè fún àkọ̀tun agbára àti ní ẹ̀mọ́ rẹ, wá tún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá sínú ayé mi ṣe. Àní ju ti àtẹ̀yìnwá lọ, wá tún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá sínú ayé lọ. Ju gbogbo àwọn ọdún òkú tí mo ti kọ, yá ti padà tún lórí sẹ́fì ojoojúmọ́, bàbá, tún ní ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi. Tí gbogbo agbára rẹ tó fi jọba, tún ní ẹ̀mí àti agbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi náà tàyè ṣe. Ọ̀yá, àìké mi tún mọ gbìnlẹ̀ ṣe, àìké tún mọ gbòòrò ṣe, àìké tún mọ tayọ ṣe, àìní ṣíṣe rere, àìní rógòrò, àìní gbígbé nínú ìfẹ́, nípa nínú àṣà àti ìlànà rẹ ṣe, àìní gbà ṣíṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ àtàánú àti ojú rere ṣe, láì sí ìfẹ́ tàbí èrò tàbí ìmọ̀ tàbí agbára kankan nípa ti tara. Olúwa, tún ní ẹ̀mí mímọ́ àti agbára sínú ayé mi. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè, bá tún wọn dá sínú ayé mi ṣe. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún àkótó, bá tún wọn dá sínú ayé mi. Tí gbogbo agbára tó fi yà, tún ní ẹ̀mí àti agbára sínú ayé mi ní orúkọ tí Jésù, bá tún ní ẹ̀mí àti agbára sínú ayé mi ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára inú ayé mi ò tó. Tún iná ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi ṣe. Kí àní ó tún lè yé mi ju bó ṣe yé mi lọ. Láti mọ ṣe ohun gbogbo nínú ìdarí, ìtọ́ni, ìkọ́ni rẹ, láì sí ìfẹ́ tàbí ìfẹ́ ti ènìyàn, láì sí èrò tàbí èrò ti ènìyàn, láti má lè ṣe ohunkóhun kan nípa ìlàkàkà títagbára àti ìmọ̀ àti òye mi, bí kò ṣe ti ìwọ Ọlọ́run alààyè, láti mọ gbilẹ̀ nínú ògo, nínú ọlá àti nínú agbára Ọlọ́run alààyè. Gbọ́, tí ó bá sí agbára àti iná ìmọ̀ náà yàn, àti mọ dún nínú àánú àti ìfẹ́ àti ìdarí Ọlọ́run yóò nira. Gbogbo ìgbà ló mọ̀ wò wípé, "Ah, ẹ jẹ́ kí n tún ṣe báyìí, ẹ jẹ́ kí n tún ṣe báyìí." Níwọ̀n ìgbà tó bá ṣe ń jà pòròpòròpòrò fún ara rẹ, Ọlọ́run sì mọ wòran pé sọ, ẹ jẹ́ kí n wo ibi tó bá lè sáré dé. Ìjọ tó bá tó fọ̀rọ̀ lẹ̀ fún Ọlọ́run pé, "Ọlọ́run, ọ̀yá, ọ̀rọ̀ mi dọwọ́ rẹ," ìjọ yẹn ló tó ṣe kíni, ló tó bẹ̀rẹ̀ ṣe kíni, rọ́nà àbáyọ. So agbára ìmọ̀ ló ti lè ràn lọ́wọ́ láti lè mọ sọ pé, "Ọlọ́run, bá mi ṣe. Ọlọ́run, ó dọwọ́ rẹ." Tẹ́ pé o ò tún fẹ́ mọ ṣe ohunkóhun kan nípa ti tara bí kò ṣe nípa tẹ̀mí, nípa ti ìdarí àtọ́ni Ọlọ́run alààyè. So káwọ́ méjèèjì sókè. Olúwa, tún ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi ju ti àtẹ̀yìnwá lọ. Ó yá, tún ẹ̀mí àti ẹ̀sùn ẹ̀ láàmúyẹ ìlọ́po ní gbogbo ọjọ́ ayé mi, kí mo lè mọ ṣe ohun gbogbo àìnípa ìdarí àtọ́ni láì sí ìlàkàkà ti tara àbí ìlépa ti tara bí kò ṣe pé ti ìfẹ́ ìwọ Ọlọ́run alààyè nìkan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, àkọ́tún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ mo béèrè fún bàbá. Ó yá, tún wọn dá sínú ayé mi ní àmọye ìlọ́po ju gbogbo àwọn ọdún tí mo ti lò kọjá lọ. Àní tún iná Ẹ̀mí Mímọ́ àti agbára sínú ayé mi, àní lọ́pọ̀lọpọ̀, àní àmọye ìlọ́po ju gbogbo àwọn ọdún tí mo ti kọjá lọ. Ní orúkọ Jésù Kristi, àní nígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú gbogbo níbi yóò kó wà ní gbogbo ọjọ́ ayé mi ṣe. Àní kí èmi ò lè mọ̀ ṣohun gbogbo nípa ìdarí àti ọ̀dà kan rẹ̀. Àní kí èmi ò yẹ ṣe nǹkan nípa ìlépa tara, kí èmi ò yẹ wò nípa èrò tara mọ́, àní kí èmi ò lè lépa, àní kí n lè làkàkà nípa tara mọ́, bí kò ṣe pé nípa ìfẹ́ àti àṣà àtìdárí àti ọ̀dà àti kọ́ni rẹ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Àní láti mọ gbòòrò, láti mọ gbinlẹ̀, láti mọ fìdí múlẹ̀, láti mọ gbinlẹ̀ sí nínú ògo, àní nínú ṣíṣe rere tayọ, àní nínú ṣàṣírí àìrò lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà. Bàbá, àní tún iná Ẹ̀mí Mímọ́ àtagbára sínú ayé mi. Iná Ẹ̀mí Mímọ́ àtagbára ni mo fi gbọ́ wọn lódìdí. Iná Ẹ̀mí Mímọ́ àtagbára ni mo fi gbọ́ wọn lódìdí. Ẹ̀yà tún iná Ẹ̀mí àtagbára sínú ayé tí gbogbo apá tó fi jọ lódìdí ní orúkọ Jésù Kristi. Bàbá, tún iná Ẹ̀mí àtagbára sínú ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Iná Ẹ̀mí Mímọ́ àtagbára ni mo béèrè fún Ọlọ́run. Tún wọn dá sínú ayé mi. Ìyá ju tàtẹ̀yìnwá lọ. Nínú ìfẹ́ rẹ, nínú ìdarí, nínú ìtọ́ni rẹ àti ìkọ́ni rẹ, kí èmi ò tún wá mọ gbòòrò, kí n tún mọ gbinlẹ̀, kí n tún mọ tayọ nínú rírògòlò, nínú ṣíṣe rere, nínú ṣíṣe àṣeyọrí ayọ̀ ayọ̀ nípa ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore-ọ̀fẹ́ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àkọ̀tun agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ dà. Olúwa, tún wọn dá sínú ayé mi. Mo fẹ́ iná Ẹ̀mí Mímọ́ àtagbára nínú ayé mi ní àkọ̀tun. Bá tún iná Ẹ̀mí Mímọ́ àtagbára sínú ayé mi ní àkọ̀tun. Ayé, tún iná Ẹ̀mí Mímọ́ àtagbára sínú ayé mi ní àkọ̀tun. Ti gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, àti ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Ẹ̀yà tún iná Ẹ̀mí Mímọ́ àtagbára sínú ayé mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Àní síwájú àti ọjọ́ àkébò tó àmọ́ gbòòrò sí, àkébò tó mọ gbìnlẹ̀ sí, àkébò tó mọ tayọ sí, àkébò tó mọ lékèsà sí, àìnú ṣíṣe rere, àìnú ògòrò, àìnú gbígbé nínú àṣírí ayọ̀ gbogbo, àìnú àdárí àti tọ́lẹ̀ àti kọ́ni rẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore-ọ̀fẹ́ rẹ̀. Bàbá, tún iná Ẹ̀mí àtagbára sínú ayé mi. Ẹ̀yà tún iná Ẹ̀mí àtagbára sínú àìní tó ẹ̀sìn àkébò tó máa gbòòrò sí, àkébò tó gbìnlẹ̀ sí, àkébò tó mọ tayọ sí, àkébò tó mọ ní àṣírí àtọ́ka tó lógo jùlọ ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi ọ̀nà ìtẹ́nikẹ́ni ò lè dádùn àbí jíwọ́ àbí jẹ́ lọ́nà àbí tako o nípa agbára rẹ, nípa ìdarí tọ́ni rẹ, àìní pọ̀lọpọ̀lọpọ̀ àánú rẹ sẹ́ ní orúkọ Jésù. Bàbá, tún iná Ẹ̀mí àtagbára sínú ayé mi. Olúwa, tún iná Ẹ̀mí àtagbára sínú ayé mi. Iná Ẹ̀mí àtagbára, bàbá, tún wọn dá sínú ayé mi tí gbogbo agbára tó fi ọ̀nà. Tún iná Ẹ̀mí àtagbára sínú ayé mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àjùlọ Bàbá àgbàlagbà òye, tún iná Ẹ̀mí Mímọ́ àtagbára dá sínú ayé mi. Nínú rẹ, àní kí mo tún mọ pọ̀ sí ní agbára. Nínú rẹ, kí mo tún wá mọ jẹ́ àní àpáta jìgbòrò, iná àtàrà jòdòdò. Láì sí ìfẹ́ tàbí èrò titara àbí ìmọ̀ tara àbí ìlépa titara nínú. Ọlọ́run, tún iná Ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi. Láti mọ kọlù, àní láti mọ lòlú, láti mọ jóru teruteru, èyíkéyìí tó bá kọlù ohun mi àbí ohunkóhun kan ṣe tèmi, àní kọ́ mo fọ́ tuntun láì ní àtúnṣe kankan. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ mo béèrè fún ní àkọ́tún sẹ́, ju ti àtẹ̀yìnwá ya tún iná Ẹ̀mí àtagbára sínú ayé mi ní àmọye lọ́pọ̀lọpọ̀. Àní ní orúkọ Jésù Kristi, àní tún iná Ẹ̀mí àtagbára sínú ayé mi ní àmọye lọ́pọ̀lọpọ̀. Àní ju gbogbo àwọn ọdún yòókù tí mo ti lò kọjá lọ ní orúkọ Jésù. Àyà nínú asọ́bíjà pàtàkì gbòòrò, iná àtàrà jòrò gbogbo ní gbogbo ọ̀nà, àní ju gbogbo àwọn yòókù tó ti kọjá lọ, àní láti mọ kọlù, àní láti mọ lòlú, láti mọ jòrò teru teru, àní kí mo tún jára agbára nínú rẹ, àpáta jòrò, iná àtàrà jòrò nínú rẹ, àní láti mọ kọlù, láti mọ lòlú, láti mọ jòrò teru pátá. Èkéyìí tó bá kọlù mi, àbí ohunkóhun kò ṣe bí, àní kò mọ fọ́tún láì ní àtúnṣe kan pátá, àní gbogbo ṣe àkànní àti kòkòrò àti ègún wa gbogbo pátá, àní gbogbo ṣe ègún àti ìgbà tí mi wá gbogbo pátá ní orúkọ Jésù Kristi. Àní nípa àánú, nípa agbára rẹ, nípa oore ọ̀fẹ́ rẹ, láì sí ìfẹ́ tàbí èrò tara, àbí láì sí ìlàkàkà ti tara, Bàbá, tún iná Ẹ̀mí àtagbára sínú ayé mi, ya tún iná Ẹ̀mí àtagbára sínú ayé mi, ya tún iná Ẹ̀mí àtagbára sínú ayé mi. Olúwa, iná Ẹ̀mí Mímọ́ àtagbára ni mo bá tún wọn dá sínú ayé tí mo bá tún, àní tún iná Ẹ̀mí àtagbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ayé, tún iná Ẹ̀mí Mímọ́ àtagbára dá sínú ayé mi ní àkọ́tún ju tàtẹ̀yìnwá lọ. Wá túbọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì nínú rẹ̀. Wá túbọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì nínú rẹ̀. Àní tí ó jẹ́ pé ẹnikẹ́ni àbí ohunkóhun kì yóò tún sí láti jẹ́ ìyọlẹ́nu àbí ìnira fún mi. Èyíkéyìí tó bá dìde ìyọlẹ́nu àbí ìnira fún mi àbí fún ohunkóhun kan ti ṣe tèmi, A mọ̀ fọwọ́ ara rẹ̀ ṣíra rẹ̀ gẹ́gẹ́ bí àsìkò wípé yóò rú dájú ara rẹ̀ àní yóò sì mọ gírí rẹ̀ dànù pàbátà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti náà ìmọ̀ rẹ̀ gbogbo bàbá tún wọn dá sínú ayé mi tí gbogbo tó fi wá tún náà mi mímọ́ àti agbára sọ mi nínú rẹ̀ àtúbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjẹ́ nínú pátá, àtúbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjẹ́ nínú pátá ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ pé àìláyé àti láyé kì yóò tún ṣòwò kan àbí ẹ̀mí àbí agbára kan àti tó tún jẹ́ ìyọlẹ́nu àbí ìnira fún mi àìláyé àní orúkọ Jésù Kristi. Àti gbogbo agbára tó fi jọ lọ́rùn nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti òrùbá àti ìdáyà ìtọ́ni rẹ̀ láì ṣe fẹ́ tàbí ìrùsà bàbá tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbọ́dá sọ yìí mi ẹ̀yà kí wọ́n á jẹun àríṣà àní ẹ̀rú láti jìnnà rẹ̀ èyí yóò so ohun àtàgbára kàbí ẹnìkan àbí ohun kan tó jẹ́ ìyọ̀lá àjọ ẹ̀fọn ìjẹ́ pé èké tó bá dán wò àní nípa ìmọ̀ àti tẹ̀lé àmọ́ irú ìdájọ́ ara rẹ̀ àti mẹ̀tìkì ìdàgbà pátá láìsí àkankan láìsí àdó kankan gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àti àṣẹ rẹ̀. Bàbá tún nẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi, tún nẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi, yà tún nẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi, yà sọ mí di ẹ̀rù ńlá àti jìjẹ́ náà pátá tí wọ́n bá tó fi jọ́ lọ́rùn ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Kún mi fagbára kí n lè fẹ́ ọ ju fàdákà. Kún mi fagbára kí n lè fẹ́ ọ ju wúrà lọ. Gbọ́, o nídìí agbára àti ní ẹ̀mí Ọlọ́run alààyè láti lè gba ògo rẹ padà, láti lè mọ fọ̀nú ògo, láti mọ ṣe rere àti láti mọ rúgo lò, láti lè wà ní ipò àṣẹ ọba ìtọ́lọ́run ti fi ẹnì kọ̀ọ̀kan wá sí láti lè wá. Ṣùgbọ́n àti gba ipò yẹn, o tún nídìí agbára láti lè mọ ṣe ìfẹ́ Ọlọ́run ju wúrà àti fàdákà lọ, láti lè fẹ́ Ọlọ́run ju wúrà àti fàdákà lọ. Nítorí wípé kí ni, ẹni tó bá tún wá tún fẹ́ ohun títa ayé yìí náà ju ti Ọlọ́run lọ, bí ó ti wù kó gba ògo yẹn padà tó, yóò tún padà ṣubú ni. Ìtókòbọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nìyẹn. Wọ́n jà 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 láti gba ògo wọn, wọ́n sì rí ògo yẹn gbà nítorí pé Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wọn. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá gbà tán, ìgbéraga yóò dé, ìfẹ́tara yóò dé, wọ́n wá gbàgbé Ọlọ́run. Àti ìyìn Ọlọ́run yóò di wàhálà, àti ṣètò Ọlọ́run yóò di wàhálà. Wọ́n á sọ pé àwọn ọ̀rá yìí, Sátánì yóò ṣe kíni, yóò sì wọlé, yóò sì lẹ̀ wọ́n di pátápátá. So èyí tó fi nídìí agbára láti lè mọ ṣe kíni, láti lè gba ògo rẹ̀, láti mọ rí wọn lò, láwa tí wàá lè mọ fẹ́ Ọlọ́run ju wúrà àti fàdákà lọ. Yẹn pé kò wá sí bó ṣe fẹ́ lówó, bó ṣe fẹ́ lọ́lá, bó ṣe fẹ́ lọ́rọ̀ tó, Ọlọ́run ó máa ṣáájú nígbà gbogbo. Ọlọ́run ó máa jẹ́ àkọ́kọ́ nígbà gbogbo nínú ayé rẹ̀. So láì sí agbára Ọlọ́run kò lè ṣeé ṣe. Nítorí pé kíni, ìgbà tí ọlá yẹn bá pọ̀, tí ìbùkún yẹn bá dé rẹpẹtẹ, gbọ́ àwọn ohun tí ayé yìí yọ pọ̀ láti mọ̀ sí kíni, láti mọ̀ wọ̀ lójú, gbogbo nǹkan onírúurú ni wọ́n mọ̀ fi lọ. Ìjẹ́ pé wọ́n náà mọ̀ sọ pé ah, eléyìí kò gbọ́dọ̀ mọ̀ jẹ́ bẹ́ẹ̀, eléyìí kò gbọ́dọ̀ mọ̀ lọ, kò gbọ́dọ̀ mọ̀, eléyìí kò gbọ́dọ̀ mọ̀, eléyìí kò gbọ́dọ̀ mọ̀, tó pé kíni, àǹfààní agbára, owó wà, ọrọ̀ wà, ohun gbogbo tó nílò wà láti fi ní gbogbo wọn. Ọ wà ní títí débi pé kíni, nígbà tó bá yá gangan, ìwọ gangan, ọ gbàgbára rẹ ká mọ̀ sọ pé Ọlọ́run gangan. Ṣé ẹni tó sì gbàgbára rẹ sóun ní ọ̀ràn tí Ọlọ́run? Ṣùgbọ́n tó bá ní agbára àti ní ìmọ̀ Ọlọ́run ayé rẹ, kò sí bí ọ̀rọ̀ yẹn sì lè pọ̀ tó, kò sí bí ọlá yẹn sì lè pọ̀ tó, kò sí bí òkìkí yẹn sì pọ̀ tó, kò sí bó sì lè gbinlẹ̀ tó, Ọlọ́run mọ̀ já kọ̀kọ́ níwá nínú gbogbo tó bá ṣe. Ó sì tún mọ́ gbilẹ̀ sí i nítorí pé kíni, tí bí Ọlọ́run ló mú ọ gbilẹ̀, ló mú ọ ṣe rere, ló mú ọ ní gbogbo nǹkan tó ní. Tó wáyé gbogbo tí wọ́n á ṣe ẹ̀tàn Sátánì àtàrí kéréke yẹn, bó ti wù kọ́ pọ̀ tó kọ́ ọmọ gbé wá tó, bí Jésù ṣe yí dànù, bẹ́ẹ̀ náà ló ṣe yí dànù wípé gbọ́ àti kọ́ wípé kíni, lẹ́yìn Ọlọ́run nìkan ìwọ kò gbọdọ̀ forí balẹ̀ fún ẹnì kankan, padà lẹ́yìn mi Sátánì. Ṣùgbọ́n láì sí agbára kò lè ṣeé ṣe. Ọmọ wo, ọmọ rántí àwọn ọdún tó ti ń jìyà bọ̀ àti wàhálà tó ti ṣe bọ̀. Ọ wá mọ̀ wo àwọn tí ò tó ọ tẹ́ pé wọ́n ti gbé àgbẹ̀ wọ́n àtúbọ̀ fẹ́ lé wọn bá. Ṣùgbọ́n tágbára bá wà, ò ní mọ̀ dúró pé ẹ jẹ́ kí n lé lágbájá bá a. Kí ni ọmọ ọdún mélòó ni, àbí kí ni jẹ́ kó jùmọ̀ pé tí èmi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, màá mo jù lọ ní gbogbo ọ̀nà. Ibẹ̀ ló ti Sátánì ti pé wọlé sí ọ lára tó fi ṣe kí ni, ó fi gbé Ọlọ́run ti sí ẹgbẹ́ kan. So kọ́mọ́ bá rí bẹ́ẹ̀, béèrè fún iná ẹ̀mí mímọ́ àtàgbára Ọlọ́run láti gba gbogbo tí ṣe ẹ̀tọ́ àti ògo mi padà nínú fífẹ́ ọ ju ohun gbogbo lọ, láti gba gbogbo tí ṣe ẹ̀tọ́ àti ògo mi padà, láti mọ lo ipò mi àìgẹ́gẹ́ bó tàbí bó ṣe yẹ nínú bẹ̀rù rẹ àti nínú ìfẹ́ rẹ. Ọgbọ́n tó wí ni oníṣẹ́ àní àbẹ́rẹ́ tí pé àṣírí Olúwa wà pẹ̀lú àwọn tí ó bẹ̀rù rẹ̀, kìí ṣe àwọn tẹ́ pé kí ni wọn ò rántí rẹ̀, àwọn tí wọn ò bìkítà fún. O lè bẹ̀rù Olúwa láti pé ọba kún fagbá nítorí pé kí ni ìbẹ̀rẹ̀ ọ bẹ̀rù rẹ̀, ṣùgbọ́n nígbà tí wàá lọ́wọ́ kó sọ, ẹ sọ fọ́lọ́ pé kó ṣe sùúrù náà. Àmọye Jẹ́ pé ojú méjèèjì wọ́n ṣe Ọlọ́run, ṣùgbọ́n nígbà tó délẹ̀ tán, wọ́n sọ pé sọ, "Ọlọ́run náà kú mọ̀ pé kíni kì í ṣẹ̀bi mi. Tẹ̀bí òun náà ni mo ké pè tó sì bùkún mi. Sọ́lọ́run jẹ̀bi láti bùkún ọ ni? Kò jẹ̀bi o. Sátánì ló rọ níyè, ló mú bẹ̀rù Ọlọ́run kúrò lọ́kàn rẹ̀, ló wá mú kó wọn ayé kó wọ̀ lójú, kó lè bá fẹ́ràn ju fàdákà lọ, kó lè Ọlọ́run bá ní mọ jẹ́ àkọ́kọ́ nínú gbogbo tó máa ṣe. Ìjọ gbọ́dọ̀ béèrè fún agbára nù bó ṣe ń gba ògo rẹ padà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa, tún wọn dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po. Àní gbogbo tí ṣe ẹ̀tọ́ àti ògo mi àti ìpè mi, ya kó di gbígbà fún pátá láì mú ìnira kankan dání. Olúwa, kí wá tó wá fẹ́ ọ ju gbogbo wúrà àti fàdákà yòókù kí n lè ní lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, tún wọn dá sínú ayé mi ṣe. Bàbá, àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Bàbá, tún wọn dá sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà gbogbo ibikíbi tí ògo àti ẹ̀tọ́ mi wà, ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí ní gbà fún wa tí wọ́n wá tóbi jọ Ọlọ́run. Àní gbogbo ibikíbi tí ìpín mi wà, àní kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ padà tí wọ́n wá tóbi jọ Ọlọ́run. Àní ipò ọlá, ipò ọba, ipò àṣẹ mi, àní kó túbọ̀ fìdí múlẹ̀ fún pátá tí wọ́n wá tóbi jọ Ọlọ́run rẹ̀. Bàbá, àní gbogbo ẹ̀kọ́ mi, àní gbogbo ipò mi, àní gbogbo ẹ̀tọ́ mi, àní ní orúkọ Jésù láì mú ní akọ́yà kó ju gbà fún wa tó yà nínú ayọ̀ àtàlàfíà tí gbogbo sì mọ̀ jí lò fún mi, tí gbogbo apáta kó sì mọ̀ jí lò fún mi. Ayérayé, àní kébì tó wà mọ̀ fẹ́ ọ, àní ju gbogbo yòókù òkèlè láyé lọ, àní kó tó wà mọ̀ jẹ́ àkọ́kọ́, àní gbogbo yòókù òkèlè láyé lọ, àní kí ìfẹ́ lọ́kàn mi kó tó wà mọ̀ gbilẹ̀ nínú ìfẹ́ rẹ, àní lọ́pọ̀ ju gbogbo yòókù òkèlè lọ. Bàbá, tó nẹ́mi mímọ́ àtàgbára sọ ayé mi, èyí nẹ́mi mímọ́ àtàgbára rẹ ni mo bèrè, bàbá, ya tún wọn dá sọ ayé mi ní orúkọ Jésù. Ya gbogbo tí ń ṣe ògo àti ẹ̀tọ́ àti ìwé lọ́pàá, àní kó ju gbà fún wa, àní kó síbi kankan nínú ayọ̀, àlàáfíà, àtẹ̀mí gígùn àti ìtura àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ, ya kó mọ̀ jí lò fún mi pẹ̀lú bẹ̀rù rẹ, àní pẹ̀lú àtútọ̀ rẹ, nígbà tí ó sì tún mọ̀ já kọ̀kọ́ nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, ní gbogbo yòókù òkèlè ni. Bàbá, àní kí mo tó lè fẹ́ ojú gbogbo yòókù tó àti yòókù òkèlè. Bàbá, tún nẹ́mi àtàgbára sọ ayé mi, èyí nẹ́mi mímọ́ àtàgbára mo bẹ̀ bá tún wọn dá sọ ayé mi tí wọ́n bá tó fi jẹ́ Ọlọ́run ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Wo, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀rọ̀ Ọlọ́run ní, gbin ọgbà àjàrà, kó sì máa jẹ èso rẹ̀, kọ́lé, kó sì máa gbénú rẹ̀. Ọlọ́run ní, gbọ́, èrò àlàáfíà ni mo ní sí yín, kì í ṣe fún ibi. Èmi dá ọ tògótògó ni. So, ẹ̀tọ́ rẹ láti máa kórè ayọ̀, láti máa gbọ́ rere ṣe. Ẹ̀tọ́ mi láti máa kórè ayọ̀, láti máa gbọ́ rere ṣe. Ṣùgbọ́n gbogbo wọ̀nyí, láìsí agbára àti iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, yóò kù díẹ̀ káàtó. Káwọ́ méjèèjì sókè. Tún iná ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi. Ọlọ́run, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, ó yá, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ kó bẹ̀rẹ̀ sí di kó fún mi. Ànító, àníṣẹ́kù, àníyàkọ̀ tó bẹ́ẹ̀ tí ayé kò ní sí láti gbà. Débi pé kí ni àmọye gba àwọn ènìyàn náà, gba àwọn ènìyàn, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀. Ayé tí wọ́n ló sì mọ̀ gbà yí padà rere, láti mọ̀ fògo àti fún rẹ̀, láti mọ̀ rìn nínú ìfẹ́, láti mọ̀ gbé nínú ìfẹ́ rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún ọba. Ó yá, ní orúkọ Jésù, yá tún wọn dá sínú ayé mi. Tún ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi ní àkójọ àti máa lọ. Yá tún ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi ní àkójọ àti máa lọ. Tí gbogbo tó fi máa tún ẹ̀mí àtàgbára sínú ayé mi. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó pọ̀pọ̀ ìbùkún, ògo, ọlá àti àti àtàgbára rẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àìkékèké kí wọ́n kí ti mọ Jésù rẹ̀. Olúwa, àìkọ́ bẹ̀rẹ̀ sí gófin lọ́pọ̀lọpọ̀ báyìí àìsókò. Àì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ pé àìrí ìwọ bùkún mi tó bẹ́ẹ̀ jẹ́ kò sọ ìgbà, àìrí ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó pọ̀pọ̀ ìbùkún, ògo láti wáyé kọ́ bẹ̀rẹ̀ sí di kó fún nípa agbára àṣẹ rẹ̀. Àìtọ́ bẹ́ẹ̀ jẹ́ kò lè sí láti gbà. Ìjẹ́ pé àmọye gbà àwọn nínú gbà àní wọ́n mọ̀ jàǹfààní rẹ̀. Ìjẹ́ ayé wọ́n ti mọ̀ yí padà sí Ọlọ́run ara, èyí táwọn ló ti mọ̀ fi ògo àti fọ́lọ́. Ìjẹ́ pé ògo yóò tún mọ̀ jẹ́ tìwújẹ́ tó ní ayé mi. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní wọ́n èmi ó tún mọ̀ pọ̀ sí nínú ìfẹ́, nínú àṣẹ tó láàrin tó ń darí rẹ̀, àì nínú àánú rẹ̀, bàbá, ní orúkọ Jésù, tó náà má tàgbàdà nínú ayé mi sẹ́. Iná má tàgbàdà ni mo fi àtúnwọ̀n dá sọ yìí mi. Ya ìkórè lọ́pọ̀lọpọ̀, ìtọ́lẹ̀gbẹ́ tó dojú wọn tó kọ́ ìbùkún ògo àti ẹ̀tọ́ ẹ̀tọ́ bí agbẹ́rẹ́, ya kó bẹ́ẹ̀ jí kó fẹ́. Ògo tẹ́nìkan ní òrùlé kó bẹ́ẹ̀ jí lọ fún mi. Oore tẹ́nìkan ní òṣèlú kó bẹ́ẹ̀ jí fún mi. Àìní pàánú oore ọ̀fẹ́ àtọ́jú, àìní ìgbéga tẹ́nìkan ní òṣèlú kó bẹ́ẹ̀ sì dín fún báyìí. Bàbá, ní gbogbo ọ̀rẹ́ àkébẹ̀ ìtẹ̀tẹ̀ kó bẹ́ẹ̀ sí lékè ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀. Tó nẹ́ẹ̀mí mi má tàgbàdà sọ ìlú wa sọ ìní má tàgbàdà mo bá tún wọn dá sọ ìlú wa tó fi jọ lórúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi nípa ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ̀. Ó gbọ́ tó wí ni, ó ní ojú mi gbé sókè sí Olúwa láé, nítorí tí yóò fa ẹsẹ̀ mi yọ kúrò nínú àwọ̀n náà. Agbára Ọlọ́run nílé yìí ni yóò mú kí kíni, kí gbogbo tàkúté, gbogbo kòtò, gbogbo àwọn tí wọ́n dẹ sílẹ̀ kó mọ́ bọ́. Ní tó túmọ̀ sí pé kíni, Ò ṣe dá dúró, mi ì ṣe dá dúró láti mọ gbinlẹ̀ nínú ṣíṣe rere, nínú rògòlò. Láìsí agbára Ọlọ́run alààyè, yóò rọrùn fún àwọn ènìyàn láti ṣe kíni, láti múyàn bọ́ sínú kòtò àbí láti dẹ pápẹ́ mọ́yàn tí yóò sì bọ́ sínú rẹ̀. Káwọ́ méjèèjì sókè. Bàbá, tún nẹ́mìí mímọ́ àtàgbára dá sínú ayé mi. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀, tún nẹ́mìí mímọ́ àtàgbára dá sínú ayé mi. Ya agbára àti nẹ́mìí mímọ́ rẹ̀ tó ga jùlọ, àní tún wọn dá sínú ayé mi ní gbogbo ọjọ́ ayé wa kí n wá di kò sí dádúró, kò sí dúró, kò sí dí lọ́nà, kò sí takò. Àní nínú ojú ọ̀nà ìṣeré àti ìrókòlò mi àti nínú ipò ọba àtọ́lá mi, ọlá mi, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ̀ mo bẹ̀rẹ̀, bàbá, tún wọn dá sínú ayé mi. Tí gbogbo agbára tó bí tún iná ẹ̀mí mímọ́ àtàgbára ayé mi. Ayé tún iná ẹ̀mí àtàgbára nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore-ọ̀fẹ́, yá tún iná ẹ̀mí àtàgbára sínú ayé mi. Tí gbogbo tó fi jẹ́ ní orúkọ Jésù Kristi, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀, ọ̀yá àyíkí tó wá jẹ́ alágbára nínú rẹ̀, èyí tó mọ̀ ṣe rere nípa gbígbẹ nínú ògòlò, èyí jẹ́ pé ẹnikẹ́ni àbí ohunkóhun àbí agbára kan kì yóò sì láti ṣe ìdíwọ́ àbí dàbí ìtakò àbí dàdúró àbí dènà Ọlọ́run fún mi ní orúkọ Jésù Kristi. Àìní ọ̀pọ̀lọpọ̀ àánú, ẹ̀yà tún iná ẹ̀mí àtàgbára sínú mi sẹ́, ẹ̀yà tún iná àtàgbára mi dá ayé mi sẹ́, ní àmọ́ ìlọ́po àti wá lọ, ìjẹ́ pé àìní nínú ẹ̀sẹ̀ kí mo tún wá jẹ́ alágbára nínú rẹ̀, ìjẹ́ pé kò ṣe dádúró, kò ṣe dílọ́, kò ṣe dílọ́, kò ṣe takò, àìní kò ṣe rébọ́, àìní kò ṣe mú wálẹ̀, àìní nínú ṣíṣe rẹ̀, àìní rógòlò ní tayọ nínú lékèsà, àìní tí ìṣàṣeyọrí tó ga tó lógo jù láti mọ gbá ìgbéga ọ̀tun lójoojúmọ́ sẹ́, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore-ọ̀fẹ́ rẹ̀, bàbá, tún iná ẹ̀mí àtàgbára sínú ayé mi, tún iná ẹ̀mí àtàgbára sínú ayé mi, àìní iná ẹ̀mí àtàgbára tún dá sínú ayé mi, yà tún iná ẹ̀mí àtàgbára ní orí sínú ayé mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó ní, yí padà sí mi kí o sì ṣàánú fún mi, nítorí tí mo di òfo, mo sì di olùpọ́njú. Iṣẹ́ ìyà mi di púpọ̀, mú mi jáde nínú ìpọ́njú mi. Yí padà sí mi kí o sì ṣàánú fún mi. Nítorí pé àánú lọ́lọ́run fi ń yí padà sí ènìyàn. Àánú lọ́lọ́run fi ń yọ̀yàn kúrò nínú ìpọ́njú. Àánú lọ́lọ́run fi ń gbani là. Tí a yẹ pé nípa ti sí ènìyàn ni, wò ó, kò sẹ́ni tí iṣẹ́ rẹ̀ pé, kò sẹ́ni tó níṣẹ́ rere. So àánú ni gbogbo nǹkan látọ̀dọ̀ Ọlọ́run wa. Ọ̀nà wo ni mo fi pé? Ọ̀nà ni mo fi gbogbo tí mo ń ṣe, sọ fún mi, kí ni mo fi pé tó fi tọ́ sí mi láti lè máa ṣe tí ì bá ṣe àánú Ọlọ́run? Ní ti sùkúù yìí lọ sùkúù, ìmọ̀ tí ń jẹ́ sùkúù, ìmọ̀ tí sùkúù kọrí sí. Lẹ́sìn nìkan kan pàápàá gan èyí ṣe. Mẹ́ bóò ni ó wá ṣe jẹ́ tí mo fi rí pé kí ni mò ń lè kà, mò sì lè sọ? Àánú ni. So gbogbo nǹkan tí ó bá ti sí àánú Ọlọ́run báyìí, wàhálà ni mọ̀ bẹ́ẹ̀. Èèyàn lè máa rí ṣe o, ṣùgbọ́n pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ wàhálà. Mẹ́ tí ó bá rọ̀ yàn lọ́rùn, àánú Ọlọ́run ló ṣe kí ni o, ló ń fọhùn níbẹ̀. So orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú ẹ yí padà sí mi. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára ẹ sínú ayé mi. Ọ̀yá, gbogbo tí ń ṣe ẹ̀dùn ọkàn àti ìbànújẹ́ àti ní àti ìṣòro ayé mi ni, ọ̀yá, kó di ohun ẹ̀rí ńlá tó lógo jùlọ fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ìwọ ẹlẹ́dàá ọ̀run àti ayé, àánú ni mo béèrè fún bàbá, àánú ni mo béèrè fún Ọlọ́run ayérayé, àánú ni mo béèrè fún ológo jùlọ. Àní gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù, yí padà sí mi, Olúwa yí padà sí mi, ṣàánú fún mi bàbá, àyí padà sí mi, yá ṣàánú fún mi ẹlẹ́dàá. Ọ̀yá, nínú gbogbo tí ṣe ìdààmú àti ìdààmú àti ìfòòró àti ẹ̀dùn ọkàn àti ìbànújẹ́, ọ̀yá wá gbà mí mọ́ bàtà, ọ̀yá wá fòpin sí gbogbo tí ṣe ìbànújẹ́ àti ọkàn àti ìdààmú ayé mi. Ọ̀yá, gbogbo tí ṣe ìkorò àti ìbànújẹ́ àti ìrì ayé mi, ọ̀yá kó wá di ẹ̀rí ayọ̀ tó ga tó lógo jùlọ láti lè yìn ọ́, láti lè gbórúkọ rẹ ga. Bàbá, ṣàánú fún mi, àyí padà sí mi nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore-ọ̀fẹ́ rẹ. Bàbá, ṣàánú fún mi. Ọ̀yá, nínú gbogbo ìrékọjá mi lọ, àní ṣàánú fún mi, yí ìtayé padà sí rẹ sẹ́. Ọ̀yá, yí padà sí mi, kó wá ṣàánú fún mi. Ọ̀yá, àní lọ́wọ́ gbogbo tí ṣe ìdààmú àti ìfòòró àti ẹ̀gàn ayé mi, lọ́wọ́ gbogbo tí ṣe ẹ̀dùn ọkàn bàbá, àní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ìyá ayé mi kó wá gbẹ, kó wá di ayé, kó wá di ẹ̀rí ńlá. Ọ̀yá, lọ́ kó wá di ògo ńlá, àyè kó wá di ẹ̀rí tó lógo tó ga jùlọ, àyè kó wá di ẹ̀rí tó lógo jùlọ. Bàbá, ṣàánú fún mi sẹ́, àánú ni mo béèrè fún ẹ, wá yí padà sí mi. Ọ̀yá, ṣàánú fún mi, yí padà sí mi, kó wá ṣàánú fún mi, bá ti bẹ ní ọ̀run. Ọ̀yá, kó wá gbẹ̀mí pátá lógbó tí ṣe ìdààmú àti ìfòòró àti ògo àti ẹ̀gàn àti ẹ̀rí àti ẹ̀sìn ayé mi sẹ́. Ọ̀yá, kó wá gbẹ̀mí gbogbo tí ṣe bàjẹ́ ọkàn mi pátá, àní kí gbogbo tí ẹ̀gàn ẹ̀dùn ọkàn àti ìbànújẹ́ àti ìdààmú ayé mi àti ẹ̀sìn mi, ọ̀yá, kó wá di ògo, àní kó di ẹ̀rí ńlá, àní kó di ògo ńlá, àní tí ògo àti ògo rẹ̀ ní orúkọ Jésù Kristi. Bàbá, yí padà sí mi, kó wá ṣàánú fún mi, wá agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbọ́, ẹni tí Ọlọ́run bá ṣàánú fún, òun ni mọ́ ń dàbí ẹni tó mọ̀ ṣe jùlọ. Àwọn èèyàn wa máa wò wípé bó ní ṣe ń ṣe, bó ní ṣe ń gbégbà. Wo, ó lè mọ́ ní kọ́bọ̀ lọ́wọ́, ṣùgbọ́n táwọn èèyàn bá mọ̀ rí, wọ́n mọ̀ rí bẹ́ni tẹ́ pé lẹ́yìn rẹ̀ kò tó solówó kankan mọ́ láyé. Àánú Ọlọ́run ló ń ṣiṣẹ́ nínú ayé rẹ̀.
Wo, àánú Ọlọ́run ní mọ́ ṣiṣẹ́ nínú ayé ènìyàn tó jẹ́ pé kí ni ìlú tènìyàn ò dé rí, tí èèyàn mọ̀ rí, àwọn èèyàn sì kúrò láti ibẹ̀, wọ́n sì wáyàn wá pẹ̀lú báàgì owó wípé gbà, ìwọ ló ní. Yóò wá sí pé déédéé àwọn nǹkan tí ènìyàn nílò láti fi ṣe nǹkan tí èèyàn fẹ́ ṣe gangan ni. Àánú Ọlọ́run ló ń ṣiṣẹ́ yẹn. So tó túmọ̀ sí pé àánú Ọlọ́run tó bá ń farahàn nínú ayé ènìyàn, kò sí ohun tí mọ́ nira tí mọ́ ṣòro ṣe fún ènìyàn ní rere. Ibi nìkan ní mọ́ nira ní mọ́ ṣòro ṣe fún ènìyàn. Ṣùgbọ́n gbogbo tájọ mọ́ bí ire yẹn ìmọ̀ sọ gbọ́, àánú ní mọ́ mú kí ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú rẹ̀ èèyàn kéèyàn ò rí lò. Àánú ní mọ́ mú kí gbogbo oore téèyàn ò ṣe nínú ènìyàn kí kéèyàn ò rí ṣe. Àánú Ọlọ́run ní mọ́ mú kí gbogbo ìgbéga tẹ́nikẹ́ni ò rí nínú rẹ̀ ènìyàn kéèyàn ò rí. Àánú ní mọ́ mú kéèyàn tayọ nínú ìjọ, nínú ẹbí, nínú àdúgbò, ní agbègbè. Bó kò síbi tí ènìyàn wà tí ò sí àwọn ìkà ènìyàn, tí ò sí àwọn oníṣẹ́ ibi, tí ò sí àwọn abínú ògo, àwọn ajániwálẹ̀, àwọn atẹnumọ́lẹ̀. Ṣùgbọ́n àánú Ọlọ́run alààyè ní mọ́ kó ènìyàn yọ. Káwọ́ méjèèjì sókè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ àti ìyọ́nú ẹ̀ tí kò lákà, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò ṣe wọ̀n, Bàbá, yí padà sí mi, ṣàánú fún mi. Gbogbo tí ṣe ẹ̀gàn, àbùkù, ẹ̀sín àti ìdààmú àti ìfòòró ayé mi, ó yá, àní jókòó di ẹ̀rí ńlá tó lógo jùlọ, jókòó di ayẹyẹ ńlá tó lógo jùlọ, àní fún ògo àti ìlógo rẹ. Bàbá, ṣàánú fún mi. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, agbára mi ò ká, ìlàkàkà mi ò ká, ọgbọ́n ìmọ̀ òye àti ìmísí mi ò ká sẹ́, àní bí mo ṣe mi ò ká, bí kò ṣe pé àánú àti oore ọ̀fẹ́ rẹ yí padà sí mi tí gbogbo agbára tó fi yọrọ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ. Bàbá, yí padà sí mi, yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi. Yá gbogbo tí ń ṣe ẹ̀gàn, àbùkù, ẹ̀sín àti yẹ̀yẹ́ ayé mi ni, àní gbogbo tí ń ṣe ẹ̀gàn, ìbòrò, ẹ̀gbin ayé mi ni, lórúkọ Jésù, yá kó wá di ẹ̀rí ayọ̀ tó ga tó lógo jùlọ, yá kó wá di ògo ńlá tó ga tó lógo jùlọ, àní kó wá di ayẹyẹ ńlá tó lógo jùlọ fún mi sẹ́, ní orúkọ Jésù Kristi. Bàbá tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀, ọmọ tí gbogbo agbára tó bẹ níkàwọ́ rẹ̀, ẹ̀mí mímọ́ tí gbogbo agbára tó fi tó rẹ̀ tó rẹ̀, yá àní ẹ yí padà sí mi ní orúkọ Jésù, ẹ ṣàánú fún mi. Àní ìṣàánú kọ, àní ẹ yí padà sí mi, ẹ ṣàánú fún mi, ẹ yí padà sí mi, ẹ ṣàánú fún mi. Yá gbogbo tí ṣe ẹ̀gàn, àbùkù, ẹ̀sín ayé mi sẹ́, yá àní kó wá padà di ẹ̀rí ńlá tó lógo tó tóbi jùlọ, kó wá padà di ayẹyẹ ńlá tó lógo tó tóbi jùlọ sẹ́, àní kí ògo yìí kó wá sí mọ́ jẹ́ bó jẹ́ sí lọ, àní ẹ yí padà ṣàánú fún mi sẹ́, ní orúkọ Jésù Kristi. Yá súre sọ̀rọ̀ àti agbára sọ̀rọ̀ mi, bàbá, àní gbogbo tí ṣe ẹ̀gàn àtàbùkù ayé mi sẹ́, yá ní orúkọ Jésù, kó wá di ẹ̀rí tó lógo, kó wá di ògo ńlá tó sẹ́, kó wá di ẹ̀rí, kó di ẹ̀rí tó lógo tó ga jùlọ sẹ́, àní kó wá di ẹ̀rí tó ga tó lógo jùlọ ní orúkọ Jésù Kristi. Bàbá, yí padà sí mi, ṣàánú fún mi, bàbá tó fi jọ, àní yí padà ṣàánú fún mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ, yí padà sí mi sẹ́, ṣàánú fún mi. Táyé pé nípa tagbára mi ni, kò sí tí mo lè ṣe. Tó bá jẹ́ pé ní ti ìlàkàkà mi ni, kò sí tí mo lè ṣe. Tó bá jẹ́ pé ní ti tèèyàn tí mo mọ̀ ni, mo ti mófo. Tó bá jẹ́ pé nípa tọgbọ́n àti ìmọ̀ mi ni, Olúwa, kò sí tí mo lè ṣe. Ṣùgbọ́n nípa àánú àti oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ, ohun gbogbo ní ṣíṣe fún mi. Ìyẹn dá mi lójú. Ìdí mo ṣe ń ké, Olúwa, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ, Olúwa, yí padà sí mi, ṣàánú fún mi. Ó yá, gbogbo kò ṣeéṣe ọjọ́ pípẹ́ ayé mi, yá kó bẹ̀rẹ̀ sí já sí òfin láti mọ̀ ṣe nítorí ògo àti ìlógo rẹ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, àní yíjú padà sí mi ní ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ. Olúwa, súre fún mi. Yá fi ọ̀rọ̀ àṣẹ tágbára sínú ayé mi. Gbogbo kò ṣeéṣe ọjọ́ pípẹ́ ayé mi, yá kó bẹ̀rẹ̀ sí já sí òfin láti mọ̀ ṣe. Àní gbogbo ìdí ònira ṣiṣẹ́ lọ́jọ́ ayé mi sọ pé yá kó bẹ̀rẹ̀ sí dọ̀rọ̀ láti ṣe. Nítorí pé táyé pé nípa tagbára ni, àní kò sí ohun tí mo lè ṣe. Àní táyé pé nípa tọgbọ́n àti ìmọ̀ mi kò sí ohun tí mo lè ṣe. Táyé pé nípa àwọn èèyàn tí mo mọ̀ ni, àní mo ti mófo pátápátá. Bàbá, ṣùgbọ́n nípa ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore àti ìyọ́nú rẹ ṣe, bàbá, àní kò sí ohun tó nira tó ṣòro fún mi láti ṣe mọ́. Àní kò sí ohun tí yóò nira fún mi láti ṣe mọ́. Bẹ́ẹ̀ ni àní ògo tó tayọ ògo àní mo ṣe ìdí mo ṣe ké ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Bàbá, yí padà sí mi nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ. Ó yá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi. Ó yá, gbogbo àṣetì kò ṣiṣẹ́ ayé mi pé kó bẹ̀rẹ̀ sí dùn láti mo ṣe báyìí. Àní gbogbo kò ṣiṣẹ́ ayé, gbogbo àṣetì ayé mi kó bẹ̀rẹ̀ sí dùn láti mo ṣe báyìí. Gbogbo mọ́ ilé mọ́ pàṣẹ pé kó bẹ̀rẹ̀ sí di ọ̀rọ̀ fún láti mọ ilé láti mọ bàbá láti mọ nínú àti àṣẹ dáṣọ láti mọ gbilẹ̀ láti mọ gbòòrò nínú ògo, nínú ṣíṣe, nínú tayọ, àní ṣàṣeyọrí tó ga tó lógo jùlọ, àní.
Láti mọ pọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ọlá àti ògo àti gbéga rẹ ṣe. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi nínú ọ̀pọ̀lọpọ̀ àánú yí padà sí mi. Bàbá, tó pé agbára mi ò ká, ọgbọ́n àti ìmọ̀ àti mímọ̀ ṣe mi ò ká, ìlàkàkà mi ò ṣe kiri ọ̀kà ní kò lè dá kankan ṣe. Ní orúkọ Jésù, bàbá, yí padà sí mi, súre fún mi, sọ̀rọ̀ àti agbára sí mi nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ. Ohun gbogbo yá kó bẹ̀rẹ̀ sí já súre fún láti mọ̀ ṣe ní rere. Ìgbéga ó bẹ̀rẹ̀ sí ti nípa agbára àṣẹ rẹ. Ògo jẹ́ kí èrò kó bẹ̀rẹ̀ sí fún nípa agbára àṣẹ rẹ. Olúwa, kó ìyà ṣe tó ká jẹ́ kí tó ní kò ṣe ní kó bẹ̀rẹ̀ sí nípa àṣẹ. Àní ìgbéga tó jẹ́ inú rẹ̀ kó bẹ̀rẹ̀ sí inú ayé mi nípa agbára àṣẹ rẹ. Olúwa, súre sọ ẹbí ṣàánú fún mi tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo rí àánú Ọlọ́run gbà. Nípa àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run tí mo rí gbà ní orúkọ ti Jésù Kristi, mo gba gbogbo tí ń ṣe ògo àti ẹ̀tọ́ àti pèmí àti ire pátápátá láì kó ẹyọ kan tẹ̀lé-tẹ̀lé. Mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ògo, mo bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ìṣe rere, mo bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ìṣe rere. Oore ọjọ́ pípẹ́ tó ní láti ó bẹ̀rẹ̀ sí di fún mi. Gbogbo oyún rere mi, ó yá, ó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún mi láti mọ bí báyìí. Gbogbo ara rere mi ó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún mi láti mọ ṣe láì sí ní àti ìdíwọ́ kankan nípa àánú àti oore ọ̀fẹ́ àti ojú rere Ọlọ́run tí mo rí gbà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Àní mo rí àánú gbà, àní látọ̀dọ̀ Ọlọ́run, oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run alààyè, àní ó fìdí múlẹ̀ ní ayé mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní gbogbo tí ń ṣe rere, àní tó ní láti fún mi láti mọ̀ ṣe, àní ó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún mi láti ṣe. Àní ní ti gbígbilẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀, ní ti gbígbòòrò mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, ní tayọ mo bẹ̀rẹ̀ sí tayọ, ní ṣíṣe mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí ayọ̀, nípa nínú ògo, àní nínú ọlá, àní nínú gbígbéga, nínú rere gbogbo pátá ní orúkọ Jésù Kristi. Nítorí pé àní àánú àti oore ọ̀fẹ́ àti Ọlọ́run àní mo rí gbà pátá ti bu agbára ayé àtọ̀run tó bẹ̀rẹ̀ ní káwọ́ Jésù Kristi. Àní orúkọ Jésù Kristi. Ọ̀yá, gbogbo tí ṣe ògo, ẹ̀tọ́ àti gbogbo pátá, àní gbogbo tí ṣe pátá, mo gba gbogbo pátá. Àní nínú àyàtọ̀ fẹ́ tẹ̀mí gbogbo, ó bẹ̀rẹ̀ sí dúró fún mi nípa oore ọ̀fẹ́ àtàánú àti ojú rere Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi. Àní èmi rí àánú àti ọ̀fẹ́ àti ojú rere Ọlọ́run gbà, ògo tẹ̀lé lórí rẹ̀, àní ó bẹ̀rẹ̀ sí dúró fún mi. Oore tẹ̀lé lórí ó bẹ̀rẹ̀ sí dúró fún mi. Ìgbéga tẹ̀lé lórí inú ẹ̀, ó bẹ̀rẹ̀ sí díẹ̀ sí báyìí. Àní aṣọ tó lógo tó rẹ̀ tó lẹ̀gbọ́n mi tẹ̀lé lórí inú ẹ̀, ó bẹ̀rẹ̀ sí báyìí. Àyè bẹ̀rẹ̀ sí gbà ní gbogbo ọ̀nà ní gbogbo fún rere nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ọ̀yá, àní gbogbo oyún rere tí mo ní, ó bẹ̀rẹ̀ sí dìrọ̀ fún láti mọ báyìí. Àní gbogbo ara inú ayé ó bẹ̀rẹ̀ sí dìrọ̀ fún láti mọ àṣìmọ̀ṣẹ́. Oore rere gbogbo tọkàn gbogbo, àní ó bẹ̀rẹ̀ sí dìrọ̀ fún láti mọ tóbi lọ́wọ́ nípa àánú àti oore tí mo rí gbàṣẹ ní orúkọ Jésù Kristi. Èmi ò sí dádùn, èmi ò sí jọ, èmi ò sí jọ ọmọ. Àní kò sí àtakò àti ìdíwọ́ kankan fún mi mọ́. Àní láti mọ gbìnlẹ̀, láti mọ gbòòrò, láti mọ ṣe, láti mọ tayọ nínú ògo. Nípa àánú àti oore ọ̀fẹ́ tí mo rí gbàṣẹ ní orúkọ Jésù Kristi. Àní ògo sì sí ẹ̀tọ́ nípa bàtà nípa agbára àṣẹ rẹ̀. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi ní gbogbo ọ̀nà. Nítorí pé èyí ni, nítorí ìdí èyí lọ́lọ́run fi gbé yín kalẹ̀. Nítorí ìdí èyí lọ́lọ́run fi dá yín nítorí tèmi láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi ní gbogbo ọ̀nà. Ayé mi kó tó máa gbòòrò, kó tó máa gbilẹ̀ nínú ògo ju bó ṣe gbilẹ̀ lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ọ̀yá, ní àkóso bó ti di gbogbo ọ̀nà. Ọ̀yá, ẹgbẹ́ ẹ̀bẹ̀ kí wọ́n láti mọ jíṣẹ́ mi fún ẹ. Èyí tó pé Ọlọ́run tí a ti gbé yín kalẹ̀ ó sì dá yín àní torí tèmi ni. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi ní orúkọ Jésù Kristi. Àánú àti oore àti ọ̀nà àní mo ti rí ìgbàṣẹ. Àní ó sì mọ̀ sí fọ̀nà ayé mi. Èmi ò sí dá, kò sí ìdádúró, kò sí ìdíwọ́ kankan fún yín mọ́ àti fún yín mọ́. Ọ̀yá, àní ẹ̀bẹ̀ kí wọ́n láti mọ jíṣẹ́ mi fún mi. Ọ̀yá, àní gbogbo ibi kíbi táyọ̀ tó máa ẹ̀ lábẹ́kọ̀ ẹ̀bẹ̀ tí kò wá fún mi sẹ́. Àní orúkọ Jésù Kristi. Àní gbogbo ibi tí àyọ̀ tó àti pé ẹni lábẹ́kọ̀ ẹ̀rọ pàgbọ́ ìjọba fún mi sẹ́. Ní orúkọ Jésù, àní ẹ̀bẹ̀ kí wọ́n láti mọ jíṣẹ́ mi fún mi. Ayé mi kọ́ tó àmọ́ gbilẹ̀ ní ògo bó ṣe gbilẹ̀ ní ògo lọ. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore àti ọ̀nà àti ojú Ọlọ́run, àánú ayé mi kọ́ tó àmọ́ gbilẹ̀ ní ògo bó ṣe gbilẹ̀. Iṣẹ́ ìṣe iṣẹ́ mi àkótó àmọ́ gbòòrò kó tó mọ gbilẹ̀ ní ògo bó ṣe gbilẹ̀ ní ògo. Àní gbogbo iṣẹ́ tèmi àkótó àmọ́ gbilẹ̀ ní ògo bó ṣe gbilẹ̀. Àti ilé àtọ̀nà àkótó àmọ́ gbilẹ̀ ní ògo bó ṣe gbilẹ̀ ní ògo lọ. Ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì ayọ̀ oníṣẹ́ ẹ̀bẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún ẹ. Àdéhùn ẹ̀bẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún ẹ. Àṣẹ ní kì í sábà ní orúkọ Jésù, ẹ̀bẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ò ṣe dádúró, èmi ò ṣe dí lọ́rùn, èmi ò ṣe dí lọ́rùn mọ́. Nítorí pé kíni? Ọlọ́run àánú ti ṣàánú fún mi, ó sì ti gbà mí pátápátá lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ pé ní ìkà ènìyàn, ọ̀tá, ẹni bí ẹni búburú, ègún, èpè àti májẹ̀mú ìran pẹ̀lú ikú àti ìtàjẹ̀sílẹ̀ àti ìrúbọ Jésù Kristi, ìtí ṣe májẹ̀mú tuntun, ọba gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́. Ọ̀yá, gbogbo yín pátápátá tẹ́ pé ní ìkà ènìyàn, ayọlẹ́nu, anilára, atakò, àfòrò ẹni, àbí ẹni bí ni, èmi ò tẹ́ fẹ́ mọ orúkọ tá à ń pè yín. Ibi yòówù kó wà, ẹni yòówù kó wù kẹ́jẹ́, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ ṣòfò dànù. Ilẹ̀ ó fi ń sun jẹjẹ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Àní èmi rí àánú Ọlọ́run gbà, mo rí oore ọ̀fẹ́ àtàánú àti ojú rere gbà pẹ̀lú. Àní èmi sì jẹ́ ìdáláre pátápátá nípa àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run, kì í ṣe nípa agbára àti gbọ́sùn mi yàn ó, nípa ìrúbọ àti ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi, kì í ṣe nípa ìrúbọ ewúrẹ́, àgùntàn, àbí tẹyẹ, àbí tadìyẹ, àbí tí ohunkóhun kan yòówù kó wù kó jẹ, bí kò ṣe pé àní tí ọmọ bíbí kan ṣoṣo Ọlọ́run alààyè, èyí tí mo sọ pé ní orúkọ Jésù Kristi, àní èmi ò ṣe jẹ́, èmi ò ṣe jẹ́, èmi ò ṣe dàkó mọ́, èmi ò ṣe yọlọ mọ́, àbí ohunkóhun kan ṣe tèmi kò sí dàkó ṣe jẹ́, kò ṣe yọlọ mọ́. Ẹ̀yà ẹgbọ́rọ̀ àṣẹ mi ní orúkọ Jésù, ẹni yòówù kó wù kó jẹ, yòówù kó wù kó wà, agbára yòówù kó wù kẹ́ jẹ́, àní mi ò fẹ́ mo kọ́ tá a pè jẹ́ ìparí ìka ayé lónìí, àní bí ẹni búburú ní ègún ìpàtí méjì àti ogun ẹ̀jẹ̀ àti ọ̀tá gbogbo ọ̀yá ní orúkọ Jésù, ẹ̀rùn dànù, àní ẹ̀sòfò dànù, àní ẹ̀rùn dànù, àti ẹ̀yìn àti àtàgbẹ́, àní ẹ̀rùn dànù, ẹ̀sòfò tó àti kọ́ nípa tèmi pé ẹnikẹ́ni ò tún gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́. Ìtọ́ pé ìdí èyí ni Jésù wá sí láyé láti bá gbogbo tí ṣe òṣùwọ̀n náà. Ìdí Jésù ti fi ara rẹ̀ ṣe orúkọ àti tuntun àyè láti sọ mi kémi kí sọ mi dòmìnira pátá, láti lè rí àánú àti òrùfẹ́ àdébí ti rí àánú àti òrùfẹ́ ìgbà ó ti ṣàṣeyọrí pátápátá nípa ikú àṣìṣe àti nípa ìgbàlà lọ sọ́run. Gbogbo agbára ọ̀run àti ti bẹ̀ ní káwọ́ Jésù Kristi. Ìdí mo ṣe kẹ́ ojú orúkọ tí Jésù Kristi, ó yá, àní ẹrún dànù, ẹ̀sùn fúnra gbogbo ẹni yóò kó wù kẹjẹ tẹpẹ ní ayélujára náírà fogun yá ni ìtọ́ pé àní mi ò ẹ̀ ní ẹ̀tọ́ àtàsí kankan lórí ayé mi àbí lórúkọ ohun kan ti ṣe tèmi mọ́, agbára ń dà sódòfo, ó yá, ẹrún dànù, ẹ kú dànù nígbà tẹ bá jáwọ́, tẹ bá kọ̀ láti jáwọ́ nínú gbogbo tí ń ṣe iṣẹ́ bí pọ́pọ́tà gbogbo ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run Jésù Kristi, Ẹ̀mí Mímọ́, ní ìṣera yín lọ́kan pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ àti gbogbo agbára yín, ẹ túbọ̀ mọ́ darapọ̀ mọ́ bẹ́ẹ̀ sì darapọ̀ mọ́ wa. Ẹ túbọ̀ mọ́ jẹ́rìí agbára yín bẹ́ẹ̀ sì jẹ́rìí agbára yín. Ẹ̀yin la fẹ́ mọ́ rí ní gbogbo ọ̀nà láti mọ̀ fi wàhálà àti agbára yín hàn, láti mọ̀ súre, láti mọ̀ bùkún wa, láti mọ̀ sọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa dà ju ìwòye àti ìrètí wa lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta nínú ọ̀kan, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run mẹ́ta lọ́kan ni, àti gbogbo agbára tó ti bẹ̀ ní kàwé Jésù Kristi, Ọlọ́run tí gbogbo agbára tó fi jẹ́ ìbẹ̀rẹ̀ àti òpin gbogbo, tí kò níbẹ̀rẹ̀, tí kò lópin ni, àìní ẹ̀mí mímọ́, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run tún àti olùkọ́ ni, àní olùgbé láàrin náà láàrin èmi àti Ọlọ́run, ní orúkọ Jésù, ẹ ṣe lọ́kàn tí gbogbo agbára ẹ̀ túbọ̀ gún wa láàrin bẹ́ẹ̀ sì gún wa láàrin wọ, tí gbogbo agbára ẹ̀ túbọ̀ jẹ́rìí agbára bẹ́ẹ̀ sì agbára, tí ẹ̀ túbọ̀ kọ̀ wá, túbọ̀ tó bẹ́ẹ̀ túbọ̀ dájú ẹ̀ jáde wá, àyè tí gbogbo agbára yìí nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, oore ọ̀fẹ́ àti tóbi yín ní orúkọ Jésù Kristi, ẹ̀ túbọ̀ jẹ́rìí títóbi agbára tí wọ́n nínú ayé ẹnì kọ̀ọ̀kan wá ṣe àtàwọn àtàwọn níbí ni àti gbogbo àti mọ̀ gbogbo àti mọ̀ wọ ayé ẹnì kọ̀ọ̀kan kó túbọ̀ gba ìyanu bó ṣe wọ́n, ẹ̀ túbọ̀ sùn sùn abẹ́sẹ̀, ẹ̀ túbọ̀ bùkún abẹ́sẹ̀ bùkún, ẹ̀ túbọ̀ sọ̀rọ̀ àtẹ́gbà sọ̀rọ̀ bó ṣe wọ́n, ẹ̀ túbọ̀ ṣe tiwa ní àṣìwé ẹ̀ṣẹ̀ ẹ̀rí ayọ̀ tó ká tó yọ kó túbọ̀ jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa, àní fún ògo àti inógo yín ju bó ṣe jẹ́ láti rẹ̀ wá lọ nígbà gbogbo ẹnì kọ̀ọ̀kan túbọ̀ ní ẹ̀rí bá ṣe ní rí ọ. Olúwa, ní orúkọ Jésù Kristi, Bàbá, àní dàpọ̀ mọ́ wa, ẹ jọba àti agbára tó bẹ̀, ẹ túbọ̀ sọ̀kalẹ̀, túbọ̀ fi wà láyìn rẹ̀, túbọ̀ fi agbára bó ṣe ẹ jẹ́ kí gbogbo kó tó mọ̀ jẹ́, àní túbọ̀ mọ̀ gba gbogbo àti bẹ́ẹ̀ ṣe gba gbogbo lọ, kó ògo yóò túbọ̀ jẹ́ bó ṣe. Ẹ ṣé Ọlọ́run Bàbá mi, mo tó pẹ́ ti rí bẹ́ẹ̀, ògo sì jẹ́ tọ́lọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún gbogbo àṣepẹ́ tó ga tó lógo jùlọ èyí tí wọ́n tún ti ṣe ní ayé mi ní àkọ́tán ní òní. Ìjẹ́ pé gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí yóò dùn fún mi lọ́pọ̀lọpọ̀ kọjá ọgbọ́n àti ìmọ̀ àti òye mi. Àánú tó ga tó dára jùlọ tó lẹ́gbẹ́ lónìí wọn lèmi ó bá pàdé ní gbogbo ọ̀nà. Ohun rere gbogbo ó sì di ìrọ̀rùn fún láti mọ̀ ṣe. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo yìn ọ́ lógo ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn mi. Ayérayé, mo yìn ọ́ lógo ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn mi. Jésù Kristi, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, àní fún orúkọ rẹ èyí tí òun jẹ́ kó mọ gbè mí nígbà gbogbo, èyí tẹ́mi pè lóòrèdóore, àní táyé mi sì gba ìyanu ọ̀tun lójoojúmọ́, ìjẹ́ pé ní ọ̀tun, àní mo tún ti gba ìrí ọ̀tun àti ìmísí ọ̀tun àti gbéga ọ̀tun àti ṣe rere ọ̀tun tí gbogbo agbára ayàtọ̀ tó bẹ ní káwọ́ Jésù Kristi nípa orúkọ rẹ tó ṣe bí èjì látọ̀dọ̀ Ọlọ́run àwa, àánú tó ga tó lógo tó lẹ́gbẹ̀ẹ́ jùlọ, àní mo ti rí gbà, àní túmọ̀ rí gbà nígbà ojoojúmọ́. Gbogbo rẹ̀ àjọṣe, àní yóò pè mí ní gbogbo ọ̀nà, màá ṣe rere ní gbogbo ọ̀nà, àní màá bí àwọn ọ̀pọ̀lọpọ̀, àní oyún rere tí mo ní ọ̀pọ̀lọpọ̀ nínú rẹ̀, bẹ́ẹ̀ ni àwọn oore ara rere tí mo ní ọ̀pọ̀lọpọ̀ yóò wá sí ìmúṣẹ. Ìgbéga tó ga jù yóò sì jẹ́ tèmi nípa agbára àṣẹ ní orúkọ Jésù. Bàbá, mo sọ wípé o ṣé, àìní Jésù, mo sọ wípé o ṣé, àìní mo sọ wípé o ṣé, àní Ọlọ́run ayé mẹ́ta lọ́kan tí gbogbo agbára àti oore ọ̀fẹ́ tẹ̀ fi ń jẹ́ Ọlọ́run ni, àní tí gbogbo àtẹ̀ fi jẹ́ mẹ́ta lọ́kan, àní fún àánú àti oore ọ̀fẹ́ láti ẹ̀ tó fi tẹ̀ tó mú mi nígbà, àní láti ṣe rere ní gbogbo àṣẹ, láti lè gbọ́ òun, láti lè gbòòrò nínú ọ̀sẹ̀, láti ta ní ọ̀sẹ̀, mo sọ wípé ṣé. Ògo, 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 ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ, àìmọ̀ ìgbà ọpẹ́ Olúwa gbà yín láyé lè mọ̀ nígbà gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah, hallelujah, hallelujah. Ògo, ògo, ògo f'Olúwa lókè ọ̀run. Ẹni tó ṣe bẹbẹ nínú ayé mi, tó ṣe bẹbẹ nínú ayé rẹ, tó ṣe bẹbẹ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, níbikíbi yòówù kó jẹ́ ẹnìkọ̀ọ̀kan wa lè wà. Èyí tó tún mọ tẹ̀síwájú láti mọ ṣe bẹbẹ ara rere nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa ní gbogbo ọ̀nà, láì sinmi àti ní àṣà rẹ̀. Ìjẹ́ pé ní gbogbo, nígbà gbogbo, ibikíbi yòówù kó ẹnìkan wa dìde, ọ̀rọ̀ wa yóò mọ jẹ́ ìjọlójú àti ẹlẹ́nu ńlá fún gbogbo ènìyàn. Táwọn yóò mọ̀ pé, "Ah, sóun ni àbó òun kọ́?"
Tá lè ẹnì kọ̀ọ̀kan ó lè mọ̀ fi gboyà sọ fún wọn wípé kíni, èmi náà ni Ọlọ́run ló dára rere tó ga jùlọ, tó lógo jùlọ nínú ayé mi. Ọlọ́run ló ń fi àánú tó ga tó tóbi jùlọ ṣe bẹbẹ nínú ayé mi tó tó báyìí. Bẹ́ẹ̀ ni ó rí, kò ṣe padà. Ògo sì mọ jẹ́ tọ́lọ́run síwájú ju bó ṣe jẹ́ lọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìyìn ọjọ́ kan láàárín oṣù nínú ọ̀sẹ̀ yìí ni ẹ ká bẹ̀rẹ̀ sí palẹ̀mọ́ láti ṣe kíni, láti yin Ọlọ́run yẹn. Ó tọ́ láti mọ̀ yìn, ó tọ́ láti mọ̀ gbéga, gẹ́gẹ́ bí olórin wa ṣe sọ. Ó tọ́ láti mọ̀ yìn, ó tọ́ láti mọ̀ gbéga o, ó tọ́ láti mọ̀ yìn, òun lọ́ba àwọn ọba. Ó tọ́ láti mọ̀ yìn láì sinmi, láì sàárẹ̀, ní àárọ̀, lọ́sàn-án, lóru. So jẹ́ ká jọ palẹ̀mọ́ láti yin Ọlọ́run tí gbogbo agbára àti okun tó wà nínú wa, agbára àti okun tí èmi àti ẹ nílò láti fi yin bàbá yẹn. Ọlọ́run yọ̀ọ̀da rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bákan náà, mò ń gbàgbé ìjọba ọ̀run ó kù sí dẹ̀dẹ̀. Gbọ́ ìkéde Jòhánù Onítẹ̀bọmi. Ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, ẹ ronúpìwàdà. Wàá gbọ́ ohun tí Jésù sọ lẹ́yìn ìgbà tí Jésù bẹ̀rẹ̀ iṣẹ́ tí Jòhánù Onítẹ̀bọmi tí a mú ta sọ túbú. Ó ní kíni? Ó ní ìjọba ọ̀run di ìfagbára wọ̀ láti ìgbà ayé Jòhánù Onítẹ̀bọmi. So gbogbo àwọn alágbára ni wọ́n fi ipá wọ̀. So fún ìdí èyí, ẹ palẹ̀ ọkàn yín mọ́, nítorí pé kíni, ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀. Ìpadàbọ̀ Jésù Kristi ó ṣe kíni, ó ti dé tán. Òpin ayé ó ṣe kíni, ó ti dé tán. Gbọ́, múra láti pàdé Jésù, láti bá jọba. Gbọ́ mi, má jẹ́ kó sú ọ, má jẹ́ kó rẹ̀ ọ́ láti mọ béèrè fún àkọ́tún agbára, láti mọ béèrè fún ìwẹ̀nùmọ́ ọ̀tun, láti mọ béèrè fún àánú àti oore ọ̀fẹ́ àti ojú rere Ọlọ́run láì sinmi àti láṣàárẹ̀. Nítorí pé kíni, nípasẹ̀ èyí lẹ́nu kọ̀ọ̀kan wa ti lè dé ìjọba ọ̀run. Lẹ́nu kọ̀ọ̀kan wa ti lè fi ìjọ, ló ti lè bá Jésù gòkè lọ sọ́run o, láti bá ìjọba o, ló ti lè gbọ́ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere. Nítorí pé kíni, tí ó bá sí ìyẹn, gbọ́ mi, agbára, ọgbọ́n, ìmọ̀, òye, ìlàkàkà ẹnì kọ̀ọ̀kan wa kò tó. Kò sí bá ṣe lè mọ̀ rìn tó, a sì tún kù síbi kan o. Sórí Sátánì olórí burúkú ni o, ẹni ẹ̀kọ́ ẹni ìgbèkùn ni o. Gbogbo ọ̀nà ni mọ́ ń sá láti fi múnà kùnà ìjọba ọ̀run o. Ìwọ ló gbọ́dọ̀ ṣe kíni, ló gbọ́dọ̀ dúró tarara kó dára lẹ̀ o. O gbọ́dọ̀ dúró lórí ẹsẹ̀ rẹ dáadáa, kó sì mọ múra lójoojúmọ́, kó sì mọ dojújà kọ lójoojúmọ́, kó wá mọ béèrè fún àkọ́tún agbára àti oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run, kó wá mọ kíyèsára nínú gbogbo tó ń bá ṣe. Wo, jẹ́ kí ìfẹ́ òtítọ́ kó gbilẹ̀ nínú ọkàn rẹ. Jẹ́ kí ìfẹ́ òdodo kó gbilẹ̀ nínú ọkàn rẹ. Jẹ́ elérò rere ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí. Sọ àwọn tó tún ṣe pàtàkì jùlọ bẹ́ẹ̀. Má jẹ́ kí ohun ayé yìí kó wọ̀ ọ́ lójú. Nítorí pé ní tí Sátánì sábà máa ń lò jù láti tètè já èèyàn bọ́ nu. So gbogbo ìgbà ni yóò mọ̀ gbé wá fún ènìyàn. Sọ mọ̀ pé ó gbé lọ fún Jésù náà. Tá ipò ọmọ Ọlọ́run ni ọ́, sọ òkúta di àkàrà nígbà tí ebi ń pọ́. Sọ rántí? Àhán. Nígbà tó tún kúrò níbẹ̀, kí ló tún ṣe? Ó tún sọ pé kíni, ó gbé lọ sókè, ó ní fò. Àtàtì fìdí rẹ̀ múlẹ̀ pé kíni, yóò gbà ọ́ pẹ̀lú, yóò rán àwọn áńgẹ́lì láti gbà ọ́ kí ọkọ má bàa fẹsẹ̀ rẹ kó òkúta. So tún rí, ohun ayé yìí ni Sátánì máa fi dán èèyàn wò, ni máa fi gbé èèyàn ṣubú. Nígbà míì bẹ́ẹ̀, ohun tí èèyàn ní ni máa ń lò. So ìwọ ló láti kíyèsára. Nígbà tó tún ba gbogbo ẹ̀ jẹ́, ọmọ tó tún ṣe, ó lọ fi gbogbo ayé hàn Jésù Kristi àti gbogbo ọrọ̀ tó wà nínú rẹ̀, àti tinú omi, àti tinú ilẹ̀, àti tòkè. Pé kí Jésù kó tẹríba fún òun, gbogbo ẹ̀ yóò sì di titi ẹ̀. Ṣé òótọ́ ni? Bàbá ńlá irọ́ ni. So ẹlẹ́tàn ni, alárekérekè ni, mọ́ gbà fún. Ṣọ́ra gidi gan. Agbára àti okun, ọgbọ́n àti ìmọ̀ àti òye tí èmi àti ẹ tá fi ní bọ́ sínú páńpẹ́ Sátánì láti lè ṣèjọba ọ̀run nù. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa bákan náà. Bẹ́ẹ̀ ni oore ọ̀fẹ́ àtàánú àtojú rere náà ó tún yọ̀ǹda rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ni orí kò ṣe yí padà. Níkẹyìn àti ẹ̀yin àti èmi, ẹnì kọ̀ọ̀kan wa, a jọ pàdé níbẹ̀. Ayọ̀ wa yóò tún kún lọ́pọ̀lọpọ̀ láti jọ jùmọ̀ yin Ọlọ́run lógo, láti mọ jó, láti mọ yan fada bó ṣe wù wá, níbi tí kò sí ikú, ẹkún, ìbànújẹ́, ìpayínkeke níbẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo pátápátá o. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo lábẹ́ bó ti wù kó rí. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo títí láéláé ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, a sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn àti àwa tí a wà níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá. A yìn ọ́ o, a júbà rẹ, a sọ pé kábíyèsí rẹ, ọba àwọn ọba, gba ọpẹ́ àti ìyìn. Títí ayé la ó mọ yìn ọ́ láti mọ gbórúkọ rẹ ga fún títóbi àti agbára inú ayé wa. Ògo, ògo, ògo yẹn ní forúkọ rẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepẹ́ inú ayé wa. Ayé wa gbòòrò nínú ògo, nínú ìṣerere. Láyé a kò ní wálẹ̀ mọ́, ṣùgbọ́n a mọ̀ tayọ, a sì mọ̀ lékè sá lójoojúmọ́. Nítorí pé kí ni? Ọlọ́run àánú àti oore ọ̀fẹ́ ó yí padà sí ẹnì kọ̀ọ̀kan wa, ó ṣàánú fún wa pẹ̀lú Jésù Kristi, ẹni tí gbogbo agbára ọ̀run àti ayé ń bẹ ní ìkáwọ́ rẹ̀. Aláàánú àkìrìṣore, àánú yẹn yóò sì mọ pọ̀ sí, yóò sì mọ fọ̀nà ayé wa. Ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí, àní ẹnì kọ̀ọ̀kan wa, á kórè ayọ̀, á ṣeré lọ́pọ̀lọpọ̀, á tayọ lọ́pọ̀lọpọ̀. Ògo tẹ́nikẹ́ni orí òní wa látàkókò lọ fún ẹnì kọ̀ọ̀kan wa pẹ̀lú ayọ̀ àtẹ̀mí gígùn àti ìtura, ó bẹ̀rẹ̀ sí dúró fún ẹnì kọ̀ọ̀kan wa. Àní pẹ̀lú ayọ̀ àtẹ̀mí gígùn ìtura látọ̀dọ̀ Ọlọ́run, ó bẹ̀rẹ̀ sí dúró fún wa. Àánú Ọlọ́run kò sì ní ká kúrò lórí ayọ̀, yóò mọ pọ̀ sí, yóò sì mọ gbòòrò sí, yóò sì mọ sàn sí ní ojoojúmọ́ nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú ayé wa. Ògo yóò sì mọ jẹ́ tọ́lọ́run títí lálẹ́. Bẹ́ẹ̀ ni ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́ nígbà ní lábẹ́ bó ti wù kó rí. Ọlọ́run ó máa jẹ́ agbára, okun àti ìrànlọ́wọ́ àti oore ọ̀fẹ́ fún wa láti lè fi ìjọba ọ̀run ṣeré jẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Amen. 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 Amen.